Báyọ̀ fi pariwo, ẹ kórìí ẹ pé o. Máa ń kẹ́ kàwé ẹ̀ ní kàwé. Báyọ̀ fi pariwo. Ó ṣe kí ni tán? Àyọ̀ká, báwo lè ṣe? Ṣé kò gbé cheat wá ní kíláàsì mi ṣá?
Rárá o, èmi yàtọ̀ sí aládùn tó béèrè wọlé, mo dẹ̀ yàtọ̀ sí tẹ́lẹ̀ wọn tó béèrè wọlé.
Wọ́n ṣe kí ni? Tẹ́lọ̀ tẹ́lọ̀ pa you see me? Hello. Both of you are fired. Both of you are fired.
Sọ́rí tí àwọn bá délé ọ̀dọ̀ àwọn ìyá àti ọmọ yẹn ẹja yìí wọ́n náà ẹja náà fi sísẹ́ nìyí o láì jẹ́ pé àwọn oníwọ̀n àpò ìpèsè wọn. Bí mo ṣe kúrò ní kiri báyìí tẹ́mi kàn fẹ́ tiẹ̀ wọ ìwé kí n kà bọ́lẹ̀ ló. Tẹ́lu.
Ẹ̀gbọ́n mi.
Ayọ̀ká kọ́ àbí kí ni wọ́n ń korúkọ rẹ̀?
Òun ni.
Orí rẹ̀ ò dáa. Orí rẹ̀ ò dáa. Àìfi ní pé ní àìfẹ́yàn péyàn. Ṣé ẹgbẹ́ lẹ́yìn méjèèjì? Tó wá jẹ́ pé wọ́n tètè ń bí ìmọ̀ ni, ó yẹ kí ti bírù rẹ̀ lọ́mọ.
Bíi méje.
Bẹ́ẹ̀ wọ́n sọ wọ̀nyí tó dàbí aṣọ àwọn ọmọ ṣé kí ni àìsí science student náà agriculture no kí ló fọwọ́ mú kí ló wà mẹ́ má wáyé ó dàbí ìgbà tó tọ́jú àgbálùmọ̀ síbẹ̀.
Cemetery management. Káwọlẹ̀!
Dàrú.
Ẹ̀gbọ́n mi, tẹ́ bá rí nǹkan tọmọ burúkú yìí ṣe fún mi class. Mo ti gbé ìwé yẹn sí abẹ́ ẹsẹ̀ mi báyìí.
Ẹ gbà mí.
Mò ń jíwò, mò ń jíwò, mò ń jíwò. Mọ̀mọ́ yìí taṣẹ́ mi fẹ́ sírí ọ́ nìyẹn.
Ẹ sóò ní headmaster ni.
Ọba àtàṣe fún mákẹ́tà.
Olórí bùkọ̀ ńgbà tó ọmọ kọjá lọ́mọta ọ gbọ́dọ̀ lọ àrẹ́nà kọ lọ sí ṣọ́ọ̀bù ńbẹ.
Ló bá lọ fún tíṣà pé èmi o, èmi o, orí adé o.
Ṣé bó ṣe pariwo bí àjọbí ewé náà nù?
Èmi mo lọ́tò, ọ̀tò ni mo lò.
Ìwọ náà bí sọ tó lórí burúkú ṣàlàyé tó ṣẹlẹ̀ ní.
Ní ó bá sọ pé èmi ń jí ìwé wò, mo dẹ̀ jí ìwé tó tán. Ó bá fa ìwé mi ya, mi lè parí iléèwé mọ́ o.
Kí ni escort gbé?
Esco kọ expo.
Expo ni. Ah, ó lè rò pé.
Kò lè parọ́.
Bí àwọn ṣe ń bímọ, ṣé èèyàn ní ti bí rẹ lọ orí ẹ̀ orí ẹ̀ orí ẹ̀. Orí rẹ̀ ò pé. Mo fẹ́ nà ọ yẹ.
Ajá wèrè wọn lọ fọ kálẹ̀. Fún àgbàlùmọ̀ wèrè.
Tí ẹ wá ná, ṣé o ò jíwèé wò ní? Ìgbà tí mo wá fẹjọ́ sùn wọ̀, kí ló wá ṣe? O fẹ́ nà mí, èmi Àyọ̀ká. Ẹ mọ̀ pé ìyáláyà yín ẹgbẹ́ mi ìsí mẹ́tì mi ìsí lẹ́wù yín, ìyáláyà yín, ìyá tó bí ìyá yín lèmi pẹ̀lú ẹ̀jọ̀ wà lẹ́gbẹ́. Ẹ fẹ́ wá nà mí, èmi Àyọ̀ká. Ẹ tiẹ̀ mọ̀, ẹ tiẹ̀ dúró, ibo nìyá fẹ́ jẹ lára yín gan?
Láì sàtọ́ ni Joshua, ìwọ náà mi.
Àbákòbá.
Àyọ̀ká máa ń sẹ́yìn.
Láì ṣe pé láì ṣe tẹ́lọ̀.
Ó yá yá yá. Aṣọ rù yín.
Mo ní o láì sọ pé báwo ni kò ní ara.
Ẹ tiẹ̀ ní kankan.
Ẹ
Ẹ lè fẹ́ wá fèsì èmi Àyọ̀ká. Ah, kí ló kù ooo? Kí ló kù tí mo tẹ̀lé gbà? Ọ̀yá, ṣòkòtò lè bá kọ. Ẹ wọ àwọn méjèèjì ẹ bó ṣe rí. Ẹ wò ó, eléyìí jẹ́ àríkọ́gbọ́n fún yín.
Sẹ́rí òun gangan ló wá léwe, mi ò tẹ̀lé wá léwe, èmi kàn sí wa. Ẹ fẹ́ mi lọ sọ tèmi kó mọ́rin òun lọ.
Ẹ jọ̀ọ́.
Ṣé rí season 1 mo fọ́ ẹ̀yìn méjèèjì yìí, ṣé rí wọ́n season 2 máa ṣe wá, máa fọ́ ẹ season 2, máa fọ́ ẹ season 3, ṣùgbọ́n.
Wo jẹ́ kí sísìn ẹ̀ dé 13.
Èmi Àyọ̀káyà yìí ti ń lọlé.
Àti Àyọ̀ká, yes ma, ẹ fẹ́ mi lọ sọ tèmi, ẹ jẹ́ lọ léwe.
Ẹ jọ̀ọ́, bọ̀dá mi Ádámù.
Ádámù.
Bọ̀dá mi Ádámù.
Ó kó yá wèrè táyì bọ̀dá rẹ̀ Ádámù.
Kí là ń ṣe nínú ọgbà Ídẹ́lì?
Ọgbà ẹgbẹ́ kọ́ ọgbà àdẹ̀rà ni tí wọ́n kọ́ ló kó mi sí.
Ihò làwà.
Ìwò.
Ẹgbọ́n mi kìíní yìí ń dìde.
Mo rò pé ìrẹ́ burúkú wọn sòkòtò wèrè tó dàbí kọ́tìnì àyè. Jẹ́jẹ́ mú lọ, ìwọ lọ sọ́kọ́ mọ́ lọ ní sùkúl.
Ẹ̀gbọ́n mi.
Sẹ́mi mọ̀ ní o.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o. Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó.
Àyọ̀ká Àyọ̀ká, bó ní nǹkan.
Ẹ dúpẹ́.
Ṣé kò sì ṣá tó kọ̀dá jókòó yìí?
Ọ ẹ máa wo ti yín.
Omi ń làágùn nítorí ìyàwó mi ní débi ń pé my love, ara ẹ̀ ò yá and owó tí màá fi gbé lọ sí hospital mo wá, mo ti rí inú ẹ̀, màá kọ́ tiẹ̀ kọ́kọ́ deposit lẹ́nà, kọ́ tiẹ̀ bá máa treat ẹ̀ lọ́nà, màá sanwó tó kù. Àyọ̀ká, mò ń bọ̀ náà, jẹ́ ń sáré wò.
Ó dà bẹ́ẹ̀ wá ná ẹ̀ wá ná.
Àyọ̀ká ṣé kò sí? Àyọ̀ká ṣé kò sí?
Ìyàwó yín tó ń
Wọ́n
rún wọn lọ́wọ́.
ẹlẹ́dàá mi ọ̀run débi pé bọ́ọ̀ sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ẹ́ bá débi pé débi pé débi pé
Ẹ wá o, ẹ wá o, ẹ
Kò rí bẹ́ẹ̀, àgbọ̀bà ní rọ́ sí mi lẹ́nu.
Àyọ̀ká sọ lójú ẹ̀ níbẹ̀. Débi pé gbogbo mi fẹ́ràn ẹ̀ tó
Àgbọ̀bà ní rọ́ sí mi lẹ́nu.
ẹ wò ẹ wò ẹ wò.
Àyọ̀ká torí pé báyọ̀ ẹ̀ kọjá ni mo yẹ
Àyọ̀ká.
Ẹ wò ẹ wò wà lẹ́yìn.
mọ́wọ́ kiri. Àyọ̀ká Àyọ̀ká Àyọ̀ká
Ẹ ní sùúrù, èmi ò ní kẹ́ lọ ìyàwó yín o. Ẹ kọ́ tẹ̀kùn ara yẹn yẹn nù.
Àyọ̀ká kò rí bẹ́ẹ̀ bá lè mi.
débi pé débi pé bí mo ṣe nífẹ̀ẹ́ tó nǹkan tí mo dàrú débi pé kò dáa débi pé débi pé débi pé
Kò rí bá lọ́bí òyà. Ó wá fún mi lágbo ni ó rọ̀gbọ̀ sí mi lẹ́nu ni ó. Àgbo ní rọ́ sí mi lẹ́nu.
inú má jì o débi pé débi pé débi pé.
Kò rí bẹ́ẹ̀. Ọkọ mi jọ.
Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o. Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó. Abọ́mọdé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o. Àyọ̀ká ni o, nílé lóko.
Sọ́ọ̀gì mẹ́ta ló mẹ́jọ.
Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká
Kò sábà yìí.
Hey, yeah, go down.
o. Àyọ̀ká o, alágbára.
Ẹ̀yin bàbá ọkọ mi, ẹ ṣàánú mi torí olówó ejò.
Àyọ̀ká o, alágbára ni.
Hey, madam, tó bá fẹ́ rí àánú gbà, o ní láti cooperate pẹ̀lú wa. Guy, gba báàgì yẹn lọ́wọ́ ẹ̀.
Gbé báàgì fún mi jọ.
No, no, eh, eh. If I hear any I'm ready to saga you. Better cooperate. O ti gbọ́? Oya, guy.
Tó bá pariwo ń bẹ̀ yẹn, ọmọ waste ẹ̀ dànù ni o.
Tí bá gbọ́ anything.
Ó dà kó ti dà yẹn.
Olè olè ẹ gbà mí ara àdúgbò olè. Ó ti bọ́ mi lọ, ó ti bọ́ mi lọ. Mo dárò, mo dárò.
Ẹ káàbọ̀.
Àyọ̀ká, àwọn wí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ mọ́? Kí ló ṣẹlẹ̀?
Ó sọ fún mi láàárọ̀ ẹ̀ pé kí n má lọ sọ́jà. Kó sì pé mo mọ̀ pé bó ṣe máa rí lè má má lọ sọ́jà.
Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Àmọ́ torí pé ṣọ́ọ̀bù mi ti rù ni mo ní pé kí n lọ ra ọjà sí ṣọ́ọ̀bù mi. Ọmọ mi, mi ò dé ọjà rárá. Tí àwọn olè tán fi gbowó lọ́wọ́ mi.
Ilé àwọn olè yìí ò ní dá mọ́ mi, mo dẹ̀ sọ fún yín. Mo sọ fún yín kí ẹ má lọ.
Wá, báwo ni wọ́n ṣe mọ̀ wípé àwọn olè máa gbowó lọ́wọ́ mi?
Mummy, Ara ló sọ fún mi. Ara dẹ̀ ṣe sọ fún mi, mo ṣe sọ fún yín pé kẹ́ má lọ. Ah, ooo.
Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún.
Àbí ọmọ kò sí nǹkan tó kì í ṣẹlẹ̀ báyìí.
Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o.
Ṣé ìwọ àti àwọn olè lọ́jọ́ di?
Wọ́n wá gbowó lọ́wọ́ ìyá ẹ̀.
Ah, rárá, mọ́mí máa ṣe mọ́mí mi lè rán àwọn olè kún
Kí ló fẹ́ tí mi ò fún ẹ?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
wá gbowó yín. Ah,
Àbí ṣó ti jọ ìní àwọn àbó tó
Àgbàlagbà ọjọ́ lójú o.
mọ́mí mi.
wà ní ẹgbẹ́ ni?
Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tókò.
Ah, ẹ wo mọ́mí mi lájẹ̀ mi lè rán àwọn olè kún wá gbowó lọ́wọ́ yín.
Abọ́mọdé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ara máa ń sọ fún mi, tí bá dẹ̀ ti sọ ó máa ṣẹlẹ̀.
Àyọ̀ká ni o nílé lóko.
Ah,
Ara sọ fún ẹ.
Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o.
mọ́mí, ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀, ẹ má ronú, ẹ má sunkún. Mo mọ̀ pé lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí àbọ̀sẹ̀ tó ń bọ̀ ìyanu máa ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àyọ̀ká o, alágbára, Àyọ̀ká o, alágbára.
Ṣé rí gbogbo ṣọ́ọ̀pì gbogbo ẹ̀ ló máa kún, ó máa kún ju bó ṣe rí ìlọ̀gùn. Ẹ má ronú o, ṣe gbọ́.
O tún sọ yẹn.
Mo promise yín.
Ṣé wàá rí ilé tó ṣe sọ yìí? Mo fara mọ́. Sórí ìyanu yẹn, jẹ́ kó ṣẹlẹ̀ ní kíákíá.
Ẹ ṣáà máa wo, ìyanu máa ṣẹlẹ̀ mọ́mí, lágbára Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. Ìyanu á ṣẹlẹ̀. Tún sọ lẹ́ẹ̀kan sí i.
Àmín, àmín. Ah, òun wá ìyá wọn lè yín oní.
Ẹ ṣeun ọ̀rẹ́ mi, ẹ ṣeun gan-an.
Bàbá
Ọ̀rọ̀ ọjọ́ tá à ń sọ ńjọ́ ni, báwo la ṣe ṣe sí ọ̀rẹ́ mi?
ọ̀rẹ́ wo tún ọ̀rọ̀ tá a sọ́pọ̀ ìwọ ń bẹ̀.
Ọ̀rọ̀ ọmọ rẹ.
Àyọ̀ká, ẹni mo sọ pé àgbà ló lè fẹ́. Wo ìwọ ló lè fẹ́ tọkàn mi lè balẹ̀. Ẹ ò wọ náà ọmọ rí bí ọmọ rẹ, ọmọ rí bí ìyàwó rẹ, ìfẹ́ ó jìnnà sí mi ní dákun. Ó wù mí kó fẹ́ ni.
Ọ̀rẹ́ mi, ṣèbọ́dún kan ló kù fún Àyọ̀ká.
Kí ìwọ lọ mọ̀ ń pa rẹ̀, ọdún kan náà ló kù tí èyí jáde báyìí, ẹ ó jáde lọ́dún.
Ọdún kan. Ó bá ti ṣe kó tiẹ̀ kó wálé mi kó má ti hàn yín lọ léèwé. Ọ̀rẹ́ mi, kó má ti hàn yín lọ léèwé, ó bá fi lè ṣe kó wọlé mi léni ọjọ́ kejì ń fún ọlọ́kọ̀ tuntun ni.
Tó bá wọlé rẹ lónìí.
Lágbára Ọlọ́run, agbára mi gbé.
A ò ṣe dáadáa.
Ọ̀rẹ́ mi, kó má ti hàn yín lọ léèwé, ó bá fi lè ṣe kó wọlé mi léni ọjọ́ kejì ń fún ọlọ́kọ̀ tuntun ni.
Ó ṣe dáadáa. Ó bá ti sọ fún mi láti jọ yìí, kí ni ṣe ń lé gan tẹ́lẹ̀? Ó ti dáa.
Ọ̀rẹ́ mi, jọ̀ká ti bí ìbẹ̀rẹ̀ gbà. Àná mi o, àná mi o, àná mi o, àná mi o.
Ọ̀rẹ́ mi ti dé. Ilé ò ní dààmú.
Àmín, àmín.
Ó ti wo.
Ọ̀rẹ́ mi,
Ní mo mi ṣe ṣe o. Tílé òní ọ̀bà sún, ń yànjú ẹ̀, ń yànjú ẹ̀.
ń gbèsè lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ebe òní gbọ́kọ̀ lọ́jọ́ kejì. Ọkọ̀ tuntun. Ń gọkọ̀.
Ọ̀rẹ́ mi.
Ẹ báyìí dájú ẹ̀yin mò ń kì.
Wọn fẹ́ o. Ayọ̀ká, dákun, ìwọ ọ̀sẹ̀ mojú ọ̀sẹ̀ mọ́ra bí oníkìní ńlá báyìí. Ọkí mi lẹ́ẹ̀kìní wọn dáhùn, ọkí mi lẹ́ẹ̀kejì ọyẹ káwọn mọ̀ pé n ti ń sinmi kọ́ ní sọ ọ́ sì mọ́ lọ́lọ́ ọlọ́gbẹ̀mí rẹ pọ̀ ni. Dákun, gbé mi jùlẹ̀, n ti ń sinmi kọ́ ní sọ o.
Ó dáa, kí ló ṣe yín?
Mo mọ̀ dárùn. Dákun, sẹ́rù rẹ̀ lọ́wọ́ béèrè pé kí lọ́ọ́ ṣe mí. Dákun, sọ ọ̀rọ̀ ọ̀nà àbáyọ kankan, sọ ọ lè rí ọ̀nà àbáyọ kankan láyé bó ṣe lè mú kéré mọ́ sí ti ń ṣe mí ni.
Ẹ ṣàṣàn nǹkan tó ń ṣe yín. À, kí ló dé?
Ìṣèyàn mọ̀ ń ṣe ẹranko ẹ̀ mọ̀ gbà mí, ẹ̀rọ bí ti ń bá mi sọ̀rọ̀ ọ̀dà àmọ́ láyọ̀ láti sọ fún ọ. Ìyàwó mi bí mo ní.
Ẹ kí lẹ sọ? Ìyàwó yín bímọ? Ẹ kó ewu ọmọ ọkùnrin àbóbìnrin.
Mo mọ̀ pé ohun tí wọ́n gbọ́ lọ́dọ̀ rẹ kò lè mọ́pọlọ wá rárá. Èmi tí mo sọ fún ọ pé ìyàwó mi bímọ tó sì bá mi lórí ìrònú. Dákun, ṣé ń re ni àgbàlagbà tó ní tó jí láàárọ̀ kùtù tí ń sáré kiri, ṣé àwọn akílẹ̀ rẹ̀ pé ṣẹlẹ́dà ṣẹlẹ́dà ni ó jí jáde ní ọmọ sáré kiri. Inú mi dùn ni bí mo ṣe ń bọ̀ sọ̀rọ̀ ìyá Àyọ̀ká láàrin èmi rẹ, 1,000 tó wà lọ́wọ́ mi láyé lọ́rùn rẹ̀ ọ̀tún là ń kó mọ̀ wọ́n sì pàṣẹ náà sáà mọ̀ bí mo ṣe jẹ́ láàrin ìlú. Dákun, ìyàwó mi gan-an lẹ́yìn pé àgbà lọ́sibítù mo sì jẹ wọ́n lówó wọn sọ tán, àmọ́ bí n gbà wọn yín lẹ́yìn wọn mọ̀ mí dáadáa iná jẹ́ wọ́n fi ilẹ̀. Dákun, bó wọn ṣe ṣe ọ̀tún ra ni ṣé kò tó rònú sọ́jà kínú mi wá máa dùn.
Ẹ mọ nǹkan tẹ máa ṣe, ẹ lọ play Bàbá Ìjẹ̀bú.
Kí ló pé?
Bàbá Ìjẹ̀bú, à kí ló dé? Má yọ mí lẹ́nu jàre.
Ṣé eléyìí tí máa ń wà nínú kíní pupa wọn tó máa ń já ẹ bébà gbélé bébà ilé wọn lọ́wọ́?
Ẹ gẹ̀tẹ̀.
Ọ̀dọ̀ kọ̀ọ̀kan bàá jẹ́ ọ̀ní bàbá jẹ́bù, kí ló ń jẹ́ bàbá jẹ́bù?
Pàkéjì rẹ̀ pọ̀ ju Àyọ̀ká ń tọ́sẹ̀lẹ̀ rí èmi èyí ta àmọ́ ọmọ ibi tí wọ́n ti ń ta dáadáa ẹlẹ́dàá gbogbo tí ń jẹ́ jẹ́jẹ́ láyé ẹlẹ́dàá mi rọ bí mo tá gbogbo ayé ń jẹ mi ò ní jẹ ńlọ́jẹ́ kí n ra ara ya ibú ara mi.
Ẹ lọ try ẹ̀, tẹ bá débẹ̀ ẹ lẹ́fẹ̀ẹ́ play 3220. Too sure.
Kí ló pe nọ́mbà wọn?
3220, too sure.
Kí ló pe lẹ́ẹ̀kan sí?
3220.
Sọrí pákéjì rẹ̀ ìgan wá pọ̀ oral English tó fi pé yìí ọ̀nà ìjẹ́ ń gbọ́ 3220.
Ah, èèyàn tó bá fẹ́ ṣe yín lóore gan-an kò rí nǹkan ṣe. Ẹ lọ ta 3220, kẹ́ fi 1,000 yẹn sí gbogbo 1,000 yẹn kẹ́ gbélé.
Ọ̀dà mọ́ ó sì dá ọ lójú pé owó yìí ò ní tún lọ. Ṣé kìí ṣe pé ọ̀fẹ́ wa kó bá ṣòro mi Àyọ̀ká?
Mo fẹ́ kó bá yín ni. Ẹ lọ tá jàre.
Kí n lọ ta báyìí báyìí ó sì dá ọ lójú, ó dá ọ lójú Àyọ̀ká.
Ẹ lọ tá.
Tó yẹ kó jẹ́rú ọmọ pínísì ni ó tún wá wá mọ́pọlọ mi ṣeré. Yàsín bí n bá gbé àpò márùn bí n bá gbé dànù ọmọ yìí ó gbè pé o. Ọmọ sì lè jẹ́ tòótọ́ ló ń sọ. Ẹni tí èlò èdè ẹni tí ò lọ ọgbà èdè ìyá wọ́n bá fà wọ́n bá fà ó.
Ẹ géèmù ló fẹ́ play.
1732 200.
200. Ọmọ ọlọ́pẹ́. Ìyanu àṣẹlẹ̀.
Àmín sà, ó dàbọ̀ sà.
Ẹ wo ni ẹ ó kalẹ̀ wo ni ẹ dákun ọmọ yìí bàbá Ìjẹ̀bú mọ béèrè.
Bàbá Ìjẹ̀bú, èmi tó ń pín bàbá Ìjẹ̀bú rẹ̀.
Ìwọ ni ìwọ ni inú mi dùn láti mọ̀ ó ní dààmú ẹ̀yin dákun.
Èmi bàbá Ìjẹ̀bú rẹ̀. Àlàáfíà ni.
Mo fẹ́ ta bàbá Ìjẹ̀bú àmọ́ mo fẹ́ kọ́ ọ là mí lóye bó wọ́n ṣe ń ta bó lẹ ṣe ń ta.
Ayò pọ̀, mi wàá mọ̀ ètè máa fẹ́ ta ń bẹ̀. Ṣé bingo ni àbí fletcher àbí fortune?
Do sórí bó kà á jù bẹ́ẹ̀ lọ kò yé mi èmi sórí èwo wọn ń ta lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo lè kówó sí gbàmù.
National ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. National ló ń lọ báyìí.
Ẹ̀ ó dà ó yá òun náà ni wọ́n bá ń tẹ̀ sí bá ń tẹ̀ sójú ẹ̀ ọ́ tẹ 32 àti 20.
3220, 3220. Èló ni kí n fi sí?
Ibi tí ṣòro wà nù èmi ò lówó lọ́wọ́ o ọba ń fi 1,000 sí.
1,000.
Kí ló dé? Sọ kéré jù ni sọ kéré jù ni àbọ̀ pọ̀ jù àbí kí ni arúgbó tó pa bí ìgbà tí ajá àbágé yẹn jẹ yìí?
Má dé níyàn, má dé níyàn, má dé níyàn, má dé níyàn, níwòyí ọ̀la má dé níyàn. Ẹ má bínú, nẹ́tíwọ̀kì yìí.
Ó máa ń sàwọn náà bí fóònù ni.
Má dé níyàn, má dé níyàn, níwòyí ọ̀la má.
Sóhun rè ọbẹ̀ rè.
Owó owó.
Sórí ẹbí tí mo fẹ́ béèrè ni pé níbo ni wọ́n ti gbowó, ṣé ibi ni àbí wọ́n lọ báńkì?
Ẹ ọkọ̀ mo wà ní ẹ má bínú.
Ṣe sùúrù kí ni mo ń sẹ̀yìn èèyàn wa pẹ̀lú ọ̀rọ̀ owó báyìí sẹ́mi tí mo wá bí Yorùbá yìí mo fẹ́ràn owó láyé o. Sórí dákun pẹ̀lú tí mo ta ẹ̀ nísìn èló ni wọ́n jẹ?
Two sure, 220 ni.
Ẹ́ mọ̀gẹ́ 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 lórí 1,000 wọ́n gba 220 ṣé bí wọ́n ṣe ń jẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní ń béèrè dákun bí n bá wá jẹ nísìn ṣé báǹkì ni wọ́n ti lọ gbowó ni àbọ́dọ̀ rẹ̀ ń bí?
Ẹ má fojú di ṣọ́ọ̀bù pé bí aṣọ́ọ̀bù mi kéré o. Ọ́fíìsì wà lójú ẹlẹ́gbà. Ibi báyìí tẹ̀tí máa gbà á nì. Bẹ́ẹ̀ jẹ́ 1 million máa fún yín. Láàárọ̀ ìmọ̀ ìsan 1 million jáde.
Ìwọ náà ni wọ́n wà bá.
Ah ah.
Ó sì ka 220 lé mi lọ́wọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn.
Ah ah. Máa kó fún yín káàṣì báyìí, má fojú di bí o.
Ọmọ ni ọ ìwà rẹ dáa ìwà rẹ dáa. Ẹ bí aago mélòó wà ní kínní ni wọ́n wà gbowó?
Aago 4 lẹ máa wá.
Irọ́ o. Bẹ́ẹ̀ ni.
Ẹ dà pé kíní kò fẹ́ yé mi láàárín ẹ̀mí kíní ìṣú ọ̀fun yín gan-an.
Ọ̀ṣù ọ̀gìdì ni gbé mi mọ̀ sọ̀rọ̀.
Ẹ gba nọ́mbà lọ́wọ́ wèrè ni.
Orí ẹ ló burú bàbá rẹ ó gba nọ́mbà lọ́wọ́ wèrè. Ọ sì sọmọ dáadáa sí mi o wọ́n bínú tí mo sọ sí ọtọ́ gbọ́. Sórí ọ̀rọ̀ ẹnu mi ọ̀dà àmọ́ kì í sàsìkò yìí ọdẹ yẹn aago 4 tí n bá gba kónkó sí ọ gbèsè ọ̀rọ̀ rẹ ọmọ dáadáa.
Àyọ̀ká o, alágbára.
Torí wèrè.
Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Níbo ni mo gbé? Níbo ni mo gbé?
Àgégùn ni.
Àgọ́ eégún ló ń gbé àwọn tó ń gbé abáǹtokò wọ́n ti débi láti 6:45. Kí ni problem ẹ? Ojú yẹn á rí lónìí. This is not your first time. Get shot.
Mr. Kudaisi, kí ni àwọn eléyìí ṣe?
Mama sábà ò jà ẹ wá rí mi wọ́n ẹ̀sẹ̀ ń bọ̀ àti ìta.
Ní aago 9 àbí bẹ́ẹ̀ kọ́?
Wọn kọ́ yín, àdèmà kọ́ yín ní sukùl. Lie down flat. Lie down. Lie down flat. Lie down flat. Lie down flat. Next person. Next.
Ilé ìta wa kò ní wàrà pa ni wá o. Wàrà pa láti bí ọdún 7 ó ti ń bá wa jà. Ẹjọ́ mi lè fẹ́ padà sí i.
Oníwàrápá ni ẹ́. Oya, go down.
Ẹkùn ní àti ṣe kó bá kó tó fi. Àwọn tó kù ní.
Lie down.
Wàrà pa tó ní wàrà pa ni. Lórí ẹ̀kọ́ ìjà sàn. Nígbà kú ìjà sàn.
Go down. Oya, next person. Person. Ọmọ lásán nìwọ, ìkejì ajá. Èmi ló ń fojú burúkú wà mí. Wọn ò kọ́ ẹ, màá dẹ̀ train ẹ. I will train you. Oya, lie down flat. Idiot. Idiot.
Pedro! Mr. Pedro! What happened? Mr. Pedro!
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o.
Kí ni mo ṣe fún wọn? Ṣé mo gbági mọ́ wọn ni àbí orí mi tí mo fọwọ́ fọ́ wọn? Ọ̀rọ̀ ṣubú ló ń jáde lẹ́nu.
Nílẹ̀ tilẹ̀ tó
Jọ nítorí Ọlọ́run. Ó ṣe jẹ́ wípé nígbà tó kọ tọ́ọ̀nù títí ẹ tí Mr.
abáwọn gbèjà o, kò ní bẹ̀rù.
Pedro fẹ́ lù ẹ̀ ni wọ́n wá hàn. Ṣó lè explain yẹn because I don't understand.
Jọ ìgbà tí mo wá sọ pé wọn ò ní nà mí, ṣé mo wá gbági mọ́ wọn ni àbí orádà lọ́wọ́ mi tí mo fi gé ọwọ́ wọn dànù? Kí ni problem ẹ̀yin méjèèjì gan? Ṣé ẹ pé mi lájẹ ni?
Oríṣiríṣi nìkan ni a lè sọ.
Èmi làjẹ́ kò tí ẹ ṣẹ́jọ́ lọ́wọ́ yín, mi ìmọ̀ kan tí mo rí lára ẹ̀yin méjèèjì gan tí mo fi ń bá yín rẹ̀. Ẹ wo bó ṣe rí, kò ṣẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá pè mí lájẹ, tẹ́ bá pè mí lájẹ, problem ẹ̀yin méjèèjì nìyẹn. Mi ìmọ̀ kan tí mo rí lára yín gan tí mo fi ń bá yín rìn. Ẹ rí bó ṣe rí, tó rí rádaràda.
Ayọ̀ká, Ayọ̀ká, má bínú. Má bínú. Ayọ̀ká, wọ́n bí wọ́n bá wọn ṣeré.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Ọmọ olókùn ọmọ àkùtì olú
Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o.
ọmọ agbólájé lẹ́nu ẹ̀wẹ́ ìbá tó tún sí.
Orí mi ti ń wú.
Ǹlẹ́ ẹ Àyọ̀ká, mo fẹ́ jáde gbà, o lè fẹ́ ra nǹkan kan ó fi pàánù.
Daddy, ṣé kò ṣe owó orí mi tẹ́ lọ gbà lánàá lẹ ti fún mi? Ó bá jẹ́ owó orí mi ni ẹ gbowó yín o. Orí mi ò lọ́kọ kan fẹ́ o. Kí ló dé? Gbogbo àwọn ọ̀rẹ́ mi a máa lọ school ẹ̀ ní kémi lọ fọ́kọ kan. Tí n bá tiẹ̀ fẹ́ lọ́kọ gan-an, ó máa jọ́ rẹ̀ yín tó máa kúlé ní abọ́là nílẹ̀ wá ní kémi lọ fẹ́. Èmi ò lẹ́nìkan wọn fẹ́ o. Èmi sì máa lọ school. Tí n bá ti ṣe tán school, fúnra mi máa dá mú ọkọ wá bá yín pé daddy o, ọkọ tí mo fẹ́ fẹ́ lélẹ̀. Kò wá ṣe pé kẹ́ wá lọ gbé mi fún arúgbó kan pé kí n wá lọ fọkọ. Ẹ gbowó yín o, tó bá jẹ́ yín o, mi ìfọkọ mi lẹ́nìkan tí mo fẹ́ fẹ́ o. Mi ò lọ́kọ fẹ́ o. Gbogbo àwọn ọ̀rẹ́ mi a máa lọ school, èmi máa jókòó sílé ọkọ kan. Mi ò lọ́kọ kan fẹ́ o.
Owó ọmọ ẹ, ọ̀rọ̀ ẹ ti sú mi o, ọ̀rọ̀ ẹ ti sú mi o. Tí ẹ fẹ́ bọ́ sọ̀rọ̀ ọmọ táyà ló bẹ̀ ń pẹ́ bọ́ra ní ọ́. Kí ni máa ń dọ̀ láàmú ná? Owó orí ẹ̀ ṣe owó orí ẹ̀ tèmi lọ gbà lánàá. Ọ̀ bá fagbó tí mo lọ gbà gan sí ká mi mọ̀ pé orí náà. Àwa wíta ìwé oní ọ̀rẹ́ mi tí ó kù tó ní tọ́la. Ṣé ikú fi dáyàrí rẹ̀ hàn ọ́? Tó fi mi gbà tí ó kù. Ẹ́ ṣé wà á ti kú kúlọ̀sì tó bá ń tó fi rí dáyàrí rẹ̀? Tó mọ̀ bó ṣe lé sí gbogbo wọn. Dákun déètì wo wọ́n fẹ́ mi o. Mo mọ̀ pé yọ ọ̀pẹ ná torí ìfọkàn èjì mi gangan tí màmá mi mo sì ń lò lọ. Gbé la rẹ̀. Lórí ń bolo wá fẹ́ dúró sí ná, ń bọ̀ lọ́ọ̀ lọ́kọ bolo fẹ́ wà. Ṣé tí ìyá àti ẹ̀ ọba tí ọba fẹ́ mi, ṣé wọ́n lè wáyé? Ṣé ọkọ òun bá sọ̀rọ̀ lẹ́nu ni?
Mi lọ́kọ kan fẹ́ o. Èmi sì fẹ́ lọ school o. Mi ìfọkọ o. Kí ló dé? Ṣé dandan ni?
Ẹ̀rín ọ̀pá mi, sọ̀rọ̀ ọmọdé mi bá sọ̀rọ̀ yìí tó ń fìdí ọkọ̀ ojú omi. Bá a mú bọ́ọ̀bá náà wọ́ lọ́mọ bá a mọ́wó bá a mọ́wó.
Mi lọ lé ọkọ. Gbogbo àwọn ọ̀rẹ́ mi ló lọ school. Kẹ́yìn wá lẹ́ fẹ́ lọ fún mi fọkọ. Mi lọ o.
Bó ṣe sọ owó náà. Mo fún 1,000 ó ìkó lójú ẹsẹ̀ ó ti di 900 mọ́ lọ àbọ̀ ìbọn ṣe ń wó padà.
Àti àgbẹ̀ náà nù ẹ lu owó orílẹ̀-èdè wa dáadáa, ọdún sọ owó di 900 lẹ́nu sí i. Tọ́bẹ̀ lu wákàtí 3 lọ́rẹ̀ yóò di 500 mọ́ ọlọ́lá iná. Ń bẹ lára rẹ̀ wọ́n lọ́mọ bọ́ọ̀bà náwó ní mo sá mọ̀ ní péjọ kan ń bẹ tó kùnú lé mi àbí síbi lọ́ fẹ́ kó sí, síbi lọ́ fẹ́ kó sí nù. Ṣé ọdún bíi 3 sẹ́yìn ṣé àyà wúwo tó báyìí? Láti mo pàdé ẹ̀ tí pé mo rí ọyẹ ebi yẹ lóyún ẹni kò sì jáde ọ̀sán láti sọ pé bí ó ti kù ọ́. Ewu ló ń fi ojú omi síbẹ̀ bọ́ sí àyìn bọ́ sí àyìn.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò.
Ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀dẹ̀ ṣe báyẹn? Tàdéjọ́ sọ̀rọ̀ kan báyẹn lánàá, tẹ̀dẹ̀ wá change ẹ̀ fún mi.
Wò ó ní bínú ni o. Sórí rírò tèèyàn ṣíṣe ń tọ́lọ́hun o. Sórí pátí ẹ̀gbọ́n jìgan yẹn, gbogbo èrò ọkàn mi ní pé tá a bá débẹ̀ kò ní yọ omi débi oúnjẹ. Àmọ́ nígbà tí mo dé pátí yẹn, ọ̀yọ̀yọ̀yọ̀ o, tó bá rí oúnjẹ bó ṣe lọ bí ọlá Ọlọ́run.
Irọ́ ni o.
Wọ́n ro àmàlà, wọ́n ro sẹ̀mó, wọ́n ro wheat, even ibi tí oúnjẹ gbé dé tó gbé surplus dé, wọ́n tún ṣe oúnjẹ Ìjẹ̀bú yìí, mi mọ̀ ìkọ́kọrẹ́.
Ẹ ìfọkọrẹ́ ni.
Ṣé fọkọrẹ́ náà pè? Ó tún lọ bí ọlá Ọlọ́run tó tún oúnjẹ surplus jù.
Ẹjọ́ o, ìròyìn tẹ̀ ń ròyìn, ṣé kò ń ṣe ìkómọ ẹ̀gbọ́n jìgan lẹ̀ ń ròyìn ẹ̀ fún mi yìí?
Pátì jí gangan ni mò ń ròyìn fún ẹ lọ́wọ́lọ́wọ́. Even oúnjẹ sì ń lọ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pọ̀ tó surplus, ó sì ń lọ báyìí. Sórí mo fẹ́ lọ toilet kí n yàgbẹ́, kára mi tún fúyẹ́ torí mo lá tọ́mtọ́m bí mo ṣe jẹ́ oúnjẹ tó pọ̀ tó wà lọ rárá tọ́mtọ́m tọ́mtọ́m yẹn ó ti wá digest ẹ̀. Sórí bó ṣe wá digest ẹ̀ yẹn, mo wá rò pé ok, kí ni next thing, kí n lọ yàgbẹ́. Tí n bá wá toilet tán, ara mi á tún wá fẹ́, màá tún wá lọ mú talẹ́.
Ẹ̀gbọ́n jìgan tẹ́ pé ọmọ ń pẹ̀pẹ̀ ládùúgbò ilẹ̀ wá sọ pé oúnjẹ ìfọkọrẹ́ èmi ni kinní. Irọ́ ni gbogbo yẹn jàre.
Ẹ wo ìgbẹ́ yẹn tí ń gbọ̀n, níbo ni òun lọ báyìí?
Ẹ̀ junction mò ń lọ.
Kò sí problem, tí n bá ti toilet tán, màá bẹ junction yẹn. Ìwọ náà lọ fojú ara ẹ rí gan ni àfijí ìròyìn ò tá fojú bà.
Ẹ báwo lè máa jẹ́ báyìí?
Ẹ tí n bá ti lọ màá pè é ní junction yẹn.
Ẹ pè mí ẹ. Ṣé kò ń ṣe ẹ̀gbọ́n jìgan yìí náà lọ sọ ń pa ẹ̀? Oògùn owó ló máa ṣe jàre. Ó kọ ọdún bó ló ń ṣe ń ṣe nǹkan ẹ̀rọ ara ní o.
Àyọ̀ká o, alágbára.
Ní ẹ̀gbọ́n jìgan yẹn náà.
Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe bá wí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Kí mo sọ fún ẹ pé ó ṣe mí?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà o.
Tẹ̀lé ní látàárọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ni ó ṣẹlẹ̀ gangan? Sẹ́ni ẹ̀mí fi ṣe hùn hùn àbíkẹ́ tún lè lọ rojọ́ káàkiri. Ga o.
Èmi rojọ́ káàkiri.
Ìyàwó Samson ni ọ́ o. Ìyàwó Samson ni ọ́.
Obìnrin bíi tèmi kọ́.
Ìyàwó àdán ni ọ́. Tọ́mọ̀ pèsè doríkodò lọ́kọ́ sí tó lọ ra fìlà wá fún pé ó dé lọ àárín ajá.
Kí ló dé? Ok, kí ni mo ṣe?
Kí ló ṣe? Kí ni ó ṣe? Ṣé burúkú ni? Kí n sọ pé ọ̀rẹ́ mi fún mi lówó nítorí Àyọ̀ká pé kíní kan pé àná òun o, mo sì fún ọ mbẹ̀. Mo tún á sọ fún ọ pé má jọ mi ò mọ́ o. Wọ láì sí pé òjòrò mọ́ díẹ̀. Àpò òjòrò ń bọ́ adìẹ gan ni wọn bá lọ́yọ̀ọ́ mọ́. Lánàá sóni ó ti yá lọ sọ fọ́mọ rẹ̀.
Èmi sọ fáyọ̀ká. Kódà ìdá àlàyé kọ́kọ́ ò gbọ́ lẹ́nu mi. Bẹ́ẹ̀ ṣe sọ fún mi, èmi lẹ̀ sì gbé sára mi dẹ̀ sọ fẹ́ni kọ́kọ́. Èmi ò sọ fáyọ̀ká. Ṣé ni mo sọ fún òun ni?
Bọ́ọ̀ sọ fún ìyá Àyọ̀ká.
Mi ò sọ fún un.
Tẹ́gbẹ́ tó kù kọ́ ọmọ rẹ̀ ọ sọ fún mi ní aago tí mo gba owó òun. Tó sọ pé nígbà mo fọmọ rẹ̀ wá lọ pé dáàdì mi ṣé é ṣe pé owó orí mi ní tẹ́ lọ gbà lánàá lẹ́yìn fún mi kí n máa ná mẹ́ o.
Ìyẹn Àyọ̀ká. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Mi ò bá sọ anything tó jọmọ́.
Sọ wá tinú mọ̀ràn ni.
Mi ò sọ fún un.
Ìyá Àyọ̀ká, ìwọ sọ fún Àyọ̀ká. Tó bá sọ fún yàtọ̀ lè là.
Mi ò sọ. Mi ò sọ. Ṣé tí wàá nígbàgbọ́ pé mo sọ fún un? Ngbálẹ̀ sọ̀rọ̀ fún mi rí tí mo lọ sọ. Ẹ ṣe ìdúró dádé Àyọ̀ká. Èyí tá à ń sọ yóò dùn. Ṣé wọ́n pé lóòótọ́ ńgbà tẹ́ gba owó yẹn wálé lánàá? Inú mi dùn sí. Ẹ pé tèmi fún mi mo gbà. Àmọ́ ṣe ní wákàtí tá a wà yìí, èmi ò tí ì ṣetán fún ọmọ tèmi láti lọ lé ọkọ mi, ì ṣetán láti yọ̀ǹda. Ṣáájú owó tẹ́ gbà yẹn, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ dá padà. Ẹ má dá padà ní. Ẹ sọ fún wọn wípé ẹ ọmọ yín ò tí ì tó lọ́kọ o, kán sì kíp owó wọn sọ́wọ́.
Ẹni tí mo fọ́ ńkọ́?
Tèmi wà nulẹ̀, ọlọ́ṣẹ́ mi tí ì ná, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo fẹ́ fi ra kan sí ṣọ́ọ̀bù ni.
Kí n kó wẹ̀ kí n kó padà.
Ẹ má dá padà ni.
Ló ìyá Àyọ̀ká. Inú gbogbo ẹ̀yà tí ń bẹ lágbàáyé, ìran mi tẹ́ bá ní wọ́n gbé wọn sí ẹ̀yà kan, ẹ̀yà olóògùn ó gbé sí.
Ìran wo nìran yín bọ́ sí?
Yàsín ìran Ṣáínà ni a.
Ìtumọ̀.
Kò sówó tó kéré lọ́dọ̀ wa. Àwọn ìdáwó padà o.
Tẹ máa ń kọ ẹ̀yin ò ń dáwó padà.
Ẹ kọ wo.
Ẹ nídìílé tèmi, àwọn owó bíi owó ẹ̀gbin, àwọn owó tí ò yẹ kẹ́dàá gbà láyà á máa ń dá padà ni. Bí eléyìí tẹ́ gbà ẹ̀ dá padà.
Ẹ̀gbọ́n ni.
Ẹ owó ẹ̀gbin ni.
Ìsanwó ńlẹ̀ yìí ń gbà mọ́ fẹ́ fi ọ.
Ẹ èmi ti dàgbà, mo ti wà kẹ́ tó fẹ́ mi.
Ọkàn lómi láàánú.
Bí o sí, àmọ́ mi sí secondary school ńgbà tẹ́ fẹ́ mi. Mo ti kàwé tán, mo ti gbọ́n. Ọmọ tèmi ò tí ì gbọ́n, ẹ sílẹ̀.
Ìwọ wo lọ́gbọ́n? Ìwọ wo lọ́gbọ́n?
Èmi ò gbọ́n.
Ìwọ tó ṣe bẹ̀ ní kẹrẹ.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Àyọ̀ká, Àyọ̀ká, kú ló ṣe ṣe báyìí, kú ló wọ̀ ṣe ń rìn báyìí láti jẹ́ táwọn tí ń wọ́ káàkiri. Sọ́dà.
Kí lè wá mi fún?
Òun ò sí ní wá o. Ṣé èèyàn wà séèyàn ní irú oore bàtà bàtà báwọn wọn wà ní wá fẹ̀mí ìmoore hàn
Ìyẹn náà dà.
lórí géèmù tó fún mi. Ọpẹ́lọpẹ́ rẹ̀ mo ṣe sòkò mọ́ 220 mọ́ náà 30.
Ah, ó dà.
Mo wá wò pé àwọn gbọ́dọ̀ má rí ọmọ yìí rárá kí n lè ọbẹ̀ náà gba 2,000 rè kó fi wá nǹkan rà.
Ó dà bẹ́ẹ̀. Ẹ ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́.
Lórí ti eléyìí onu gbogbo tó ń jẹ́ 220 ó ti parí báyìí.
Pa ó ti tán.
Sọ wá ní tí mo wá torí rẹ̀ wá gangan tó wá ṣe kókó jù láyé ni pé jẹ́ kí mi rẹ̀ ó bọ́ sí kọ̀rọ̀ ká sọ wọn fẹ́ ẹnì kẹta láàrin wa.
Ẹ wo, kò sí nǹkan tẹ́ sọ, máa padà sọ fún yín. Ẹ máa sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ níbẹ̀ báyìí.
Bọ́ bá wá rí bẹ́ẹ̀, ó tún wá fún mi ní méjì méjì náà ni ó fún mi o. Sórí 20 ńgbà mo ná gbogbo owó tó tí mo ṣe kó mọ tán 22,000 lọ sẹ́kù lọ́wọ́ mi nínú gbogbo owó. Mo wá wò pé wọn gbọ́dọ̀ má rí o rárá, kò dàbí ìgbà tí mo ja ìkíní lọ́jọ́ fún ọdún. Sórí gbogbo 20,000 yìí mo fẹ́ kọ́ fún mi méjì kí n dẹ̀ dìrú lẹ́ẹ̀kan torí mo fẹ́ rọkọ̀ kí n sì fún wọn náà lówó gidi.
Ah, ọmọ èèyàn tó ń bá ti rí fà, wọ́n máa fẹ́ fàyà ṣá. Inú adúrú owó tẹgbà yẹn, ẹ wá fẹ́ mi ní 2,000. Ọ̀rẹ́ mi àbó ráyè mi ta 2,000. Ẹ fẹ́ wá gba nọ́mbà mi. Tẹ bá wá jẹ 5 million, ẹ máa wá fún mi ní 5,000. Ọ̀rẹ́.
Èmi ebi ọmọ ọmọ yẹlẹ yàtí tí n bá jẹ 5 million tí wọn bá fún ọ 20,000 kí mọ́tò pa mí láì wò
5,000. Ọ̀rẹ́, 20,000 ní 5 million.
ó. Jẹ́ n tètè lọ, kí n tètè lọ ta torí àárọ̀ lọ́jà kí n lè dáàbò lẹ́ẹ̀kan.
Ẹ wo, wọn ò rán mi sí yín. Tó ń bá ti rán mi sí yín, mo máa wá bá yín, máa jíṣẹ́ fún yín. Ṣé gbọ́?
Ṣé ká lójú kókó náà màbúrò ẹni bímọ ni? Ó ní wọn rán òun sí yín. Èmi ló dé gan-an.
Ẹ̀yin lẹ́pa lẹ́pa ọ̀rọ̀ kí n gbà wọn sọ̀rọ̀ wọn ọ̀bọ sọ̀rọ̀.
Bọ̀dá Àdìgún wọn gbà látàárọ̀ báyìí. Wọ́n kò máa rìn káàkiri káàkiri ṣá.
Ẹ tẹ́dọ̀ bóun ni ẹ má bínú, mo wá bí ó ti dá lọ ni, mo wá bí ó ti dá lọ ni.
Bọ̀dá Àdìgún, mo ti ń dúró dè látàárọ̀.
Nígbà tí mo ti wá wò bí ó ti dá, mo ti lọ gbá, mo ti làwọ sọ́rí ọmọ tó mú mi lọ pàdé òun. Ẹ Àyọ̀ká àbíkílẹ̀ gbókọ̀ ẹ̀ náà?
Ayọ̀ká
Àyọ̀ká, mo sì wádìí wádìí. Nígbà tí mo lọ, mo ti mọ̀yànmọ̀yàn o, mo ṣàwọlé ayé.
ẹ mọ̀ yàn.
Mo mọ̀yàn gan-an o.
Sọ́yìn Adélébọ̀.
Bíi talábíàmọ́ ni ọ̀tọ̀ ọmọ wíru ọmọ wíru. Mo ti mọ̀yànmọ̀yàn, mo ṣe rìsáàsì, mo dóṣogbo lọ́dọ̀ ẹlẹ́bùbọn gan. Wọ́n wá ní pé ọmọ yìí pé ẹlẹ́gbẹ́ ọmọ ni, wọ́n ní kì í ṣe ọmọ kékeré. Mo wá ní ẹlẹ́gbẹ́ ọmọ lọ́mọ tán bí lójú wa. Mo ní mo mà jọ ń jọ kó mẹ́ tí mo jẹ́ ẹsẹ̀ mo tó yẹ pé ẹyin gan ni mo fi jẹ́. Wọ́n sà ní kí n lẹ́bẹ̀, mo lẹ́bẹ̀ ń jẹ́ náà ni. Wọ́n bá ní ẹlẹ́gbẹ́ ọmọ pé ìyàwó ni mo rẹ ọ ṣé ìwà dá yá mi mọ̀ ni? Mélòó lọ́jọ́ orí òun náà ọmọ tí mo jẹ́ ń jọ kó mẹ́ lẹ́pẹ́ yá mi. Àmọ́ wọ́n ní ọgbọ́n wo la lè dá sí? Wọ́n wá ní pé àfi tí èèyàn kan tó bá lè má tẹ̀ ń sọ̀rọ̀ jù jọ, ta ni wọ́n ní ní sàkání ọ̀dọ̀ rẹ̀ tọmọ tó lè fẹ́ ọmọbìnrin o? Torí ẹ wọ́n lẹ́yìn tó bá fẹ́ pé gbogbo ìbùkún oore nǹkan kan wọ́n ní yóò wá sọ́dọ̀ ẹ̀. Wọ́n á ní kí n fi lọ ná, ta ni kò fẹ́ ná?
Bọ̀dá Àdìgún, ẹni ọpọlọ o. Àwọn èèyàn dẹ̀ máa ní pé ẹni tó bá kọlà pé kó lọ́pọlọ. Kébẹ̀ ṣe kọlà bí string jìtá yìí, iná padà lọ́pọlọ.
Mo dáhùn láì ṣe sàn ní àdè, èmi ni làmì dàbí swing jìtá.
Jìtá tó máa ń pèsè ní ìfẹ́ yìí.
Ṣé tó fẹ́ sọnù?
Ẹ wọ ẹ̀fìn yẹn lè jàyẹ̀ sọ ọ̀tọ̀ ọdún lẹ́bàá ẹ̀ka dẹ̀ fún yín ní èsì padà.
Ó dáa, mọ́ fún mi lé, mọ́ fún mi lé, fún mi lé sí ìgbà náà.
Lóru ta ló lè fẹ́ ọmọ inú?
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbé dé.
Lọ pariwo ló torí kọ́ orí èèyàn tó lè fẹ́ yàn.
Wọ́n gbé dé.
Ta ni wọ́n mú?
Ẹ̀yàn kan tí mo rò pé ó lè fẹ́ tó fine. Tó fine. Ẹ mọ̀ wá sí owó yà.
Wàsíù owó ìyá.
Ẹwà gún mi lọ́rùn, ẹwà ó sì mọ yìnbọn pa ọ́. Olórí burúkú ni ọ́ o. Pẹ̀lú gbogbo ìyà tẹ̀mí jẹ níjọ́ tẹ̀mí pẹ̀lú rẹ̀ jọ lọ tá à ń pariwo Àyọ̀ká, mo mọ̀ ní òun wálé ni láì jẹ́ pé bóyá mo jí láì jí iPhone ní computer village. Mo rìn òun wálé ni. Ó lọ sí ìwọ ló yẹ kí wọ́n pè ní fún wọn lẹ́gbẹ̀gbẹ́, bá fún wọn lẹ́gbẹ̀gbẹ́ o. Mo wá lọ, mo lọ láì gbà kankan wálé tí mo rìn òun wálé. Ó lọ sí wọ́n wá ní wàásù owó ìyá kan, owó ìyá kan owó bàbá ni.
Ẹ̀ ń sírègùn o, ẹ̀ ń sírègùn. Jésù tó tiẹ̀ jẹ̀yà gan tó yẹ pé orí igi àgbélébù ló kú sí, kó sírègùn tó yìí, kí ló dé?
Ṣé wọ́n ní èmi ò fáyìn láti lè fẹ́ ọmọ?
Ṣẹ́yìn ẹnu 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 yín sókè. Èrò ẹnu rẹ̀ bí slate continuity orí mi o. Ẹ̀yẹ Wàsíù kìtàn ni, Wàsíù kìtàn ni làárẹ̀ ẹ̀ dá tó Wàsíù.
Èmi mo sọ níbi slate continuity. Olórí burúkú ni ọ pẹ̀lú gbogbo ìyà tí mo bọ́ jọ. Dákun, wàásù owó ìyá tó sọ náà sọbi tó ti dà. Ṣé torí oògùn olórí burúkú tó kó sẹ́nu láìsí gáúsù? Ṣé iye ni wọ́n sọ ni? Èmi tí mo jìyà òun rè o, ọmọ rè o, àtòrí náà ti kọ́ o. Mi lọ sí ojú ẹlẹ́gbàá lọkọ̀ tàtú o. Ó rè o, ṣé mi kọnu sọmọ ọmọ ògbà fún mi ni? Èmi wà lọ́bọ̀jọ̀ wa ni wàásù owó ìyá kan.
Bọ̀dá mi. Ẹwà ẹwà lámìlẹ́yàn òrè ìgẹ̀rẹ̀ ìgẹ̀rẹ̀ ìgẹ̀rẹ̀.
Sọ ya wèrè, ṣé gẹ̀ẹ́tún nísàlẹ̀ ni?
Mi ò pé six pack, mi ò pé six pack.
Sọ ọ̀dà gẹ̀mọ̀ ni? Láì sàtọ́ ni Joshua six pack. Ẹ wo Àyọ̀ká mọ̀ bínú. Sọ́rí tíjọ́ tèmi pẹ̀lú rẹ̀ jọ pàdé òun ìyẹn òun ó ti lọ, ó ti di àfihàn ìtẹ̀gùn fi sọ. Ẹ ọ̀rọ̀ kan ni èmi tiẹ̀ fẹ́ bọ̀ sọ, mi tiẹ̀ wàá mọ̀ mo ti fẹ́ gbé kalẹ̀, àmọ́ wọ́n ní ọ̀rọ̀ ní tóbi kéèyàn fi ọbẹ̀ bù. Èmi kàn wọ́n pé mi pẹ̀lú rẹ̀ àwa kọ̀nfàrẹ́bù pé a lè fẹ́ra, mo fẹ́ fi ọ́ ṣàyà kí wọ́n kàn jára lọ́dẹ̀ mi ká sì mọ̀ fẹ́ra ṣèfínì kò jù bẹ́ẹ̀ lọ.
Kí ló mú ọ?
Irọ́ kò tí kan, kò tí kan ní introduction lẹ́tọ̀ mọ̀.
Ẹ wo. Bọ̀dá Dìgún.
Ẹ ọkọ ilẹ̀ kéyìí.
Ẹ fẹ́ yà wò ó.
Tí mo fẹ́ fẹ́ yàwó ni lórí tó tábà ṣe mọ̀mí mọ̀ ká tètè mú báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ wò ó ná, ẹ dúró ná o. Ṣé ojú mi jọ ojú èèyàn tó wọ́kọ? Àbí mo gbé pósítà mò ń wọ́kọ? Mo kọ́ sójú.
Irọ́ kò, irọ́ ìgbà mi wà kò di dandan tó bá di pé bóyá èèyàn lẹ̀ sójú, ìwọ lè mọ̀ wọkọ̀ àbí mi wáyàwó.
Ṣé tó bá tiẹ̀ ní wọ́n wá ẹ̀rọ tó lè kọ̀yàn pa, ó máa wá jẹ́ bíi ti ìgbín yín? Gẹ́gẹ́!
Wíri lílé yìí ó láì sàkéèmù fẹ́ tì ẹ mọ̀ gbà mí torí Ọlọ́run. Láìsí nọ́tíkà wọ́n ti fi fẹ́ẹ̀tì síbi nǹkan tí ò yẹ kí fẹ́ẹ̀tì wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni bá ṣe dítọ̀ yóò bá ṣe oníṣẹ́ gẹ́gẹ́ níbi nǹkan tí ó sì gẹ́gẹ́. Mo ń gbọ́ ń jàre mà.
Ẹ gbà mí o. Ẹ tí n bá tiẹ̀ fẹ́ lọ́kọ nílùú wa yìí, nílùú yìí ṣe tóbi tó, á wá jẹ́ pé ẹni tí wèrè ṣáyà rẹ̀ pa.
Ayọ̀ká dákun, ta ló bọ̀ tẹ script, ta lẹ́ ẹjọ́ ṣe screenplay wèrè?
Kí ló wá gbà yín lẹ́nu?
Níbo ni ìròyìn wèrè tí sáyà mi pa wèrè wèrè bò.
Bọ̀dá Dìgún, ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ bá ti délé, kẹ́ pé bàbá yín, kẹ́ béèrè pé ikú wo ló pa ìyá yín o.
Àmọ́ dúró náà, tábà ní ká wọ ọjọ́ orí náà, èmi náà ju ọ lọ. Ẹ tí o bá sì wọ́n tán ni mi rò pó lè sọ. Kí wọ́n á máa sọ pé wèrè sáyà mi pa láì jẹ́ pé bóyá màmá lọ jẹ oúnjẹ wèrè jẹ. Wèrè wo gbẹ́ni mo gbẹ́ni ó sì débi ṣòkòtò bàbá mi lọ́wọ́. Èyí lórí pé kákan ní ànífẹ̀ẹ́ rẹ̀ ewu làbúrò mọ́ sọ sí wèrè fún yàn.
Ṣẹ gbọ́, wọ́n tún ní ọ̀rẹ́ mi jẹ́ ká lọ. Tí bá tiẹ̀ fẹ́ wá lọ́kọ, wá jẹ́ yóò ti wọ́n padà ríra o.
Ṣé lórí pé àfẹ́ni àfẹ́ni ló fa kéèyàn mọ̀ sọ̀rọ̀ wèrè sẹ́mi ipe
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n, ṣé wèrè ṣàlàpà ni?
mo rò pé rẹ̀ burú. Orí tí wọ́n bá yẹ olórí burúkú adó sí báyìí nìsín, ọ̀rọ̀ ò lè ṣe ẹ́dítọ̀ àbí kò ṣe ẹ́ kò ṣe fẹ́ tì o. Ọ̀rọ̀ tí ò tọrọ wọ́n ní onítọ̀rọ̀ sí ní gẹ̀gẹ́ gẹ́gẹ́ lórí kìíní sọ́mọ̀.
Ọ̀dà mi, mo po kẹ́míkà papọ̀ ni, mo po kẹ́míkà papọ̀ kí gbogbo ẹ̀ lé kó lè ṣàprápra mọ́ra wọn ni.
Ọ̀pọ̀ kẹ́míkà pọ̀, ojú rẹ̀ sì dọ̀tí náà ni ó lè sì tọ́ba lè pọ̀ kẹ́míkà pọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Bọ́bá jábọ́ báyìí lẹ́yìn kẹ́mi náà sọ pé hey, èèmọ̀ wọ̀lú ẹni rẹ̀ lọ ọ̀rẹ́ mi ti háì. Ládùn sẹ́wọ̀n ni mo wò lọ́kàn yìí, ìwọ ọmọ tí mo mìíràn lọ sí skul nǹkan tó padà gbànú àbí wèrè nílé sá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀ ká sọ tòótọ́ fúnra wa. Ṣé kìí ṣe pé tòótọ́ ló jẹ́ pé wèrè ló ṣá màmá ládàá? Torí tá a bá wò dáadáa, tá a wò fínífíní, tá a wò tààrà, Ẹ wo ibi gégé ibi ìlà yìí, kó má jẹ́ nígbà tí wèrè yẹn ń gbé, tí wèrè yẹn ń gbé, tí wèrè yẹn ń gbé àdáyẹ̀bọ̀ ayi.
Olórí burúkú mọ̀ wẹ́nu wèrè bíi lẹ́sìn 7 èmi ni wọ́n gbé ní gógó ẹ bá wọn ń ta torí ọjà tó ní àjà ń torí ìyá òun lọ́rùn.
Kí ló dé? Kí ló dé?
Má bínú, má bínú, àǹtí mi. Báwo lára yín báyìí?
Gbogbo orí ló ń fọ́ mi.
Ẹ̀yin farabalẹ̀, ara yín máa yá nísìnyí o. Ayọ̀ká, àǹtí mi tí mo sọ fún ẹ pé wọ́n ní júrìsì lérè. A dẹ̀ tí a ti ń tíra láti jọ́njọ́ yìí pé kára wọn lè yá kó sí ọ̀nà àbáyọ. Nǹkan tó wá dánwò lásẹ̀mblì ní àárọ̀ àná yẹn tí Mr Pedro tó ní káwọn ọ̀nà ẹ̀ tí Mr Pedro gan pa, àti wípé tí Mr Adigun náà ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu. Níbẹ̀ lèmi ti wò pé tí má ti rí ẹ nǹkan tó ń ṣàǹtí mi ó kéré ní gbogbo nǹkan tó lọ́n lè.
Yorùbá mi bá sọ̀rọ̀. Gbogbo orí ló ń fọ́ mi.
Àníkẹ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má dara yín láàmú tó ìwà yìí ó máa tọ́ ẹ.
Jọ, ṣé mo jọ dókítà?
You know, you are not a doctor.
Àfìgbà tó ń padà gẹ̀ẹ́tẹ̀.
You are a science student.
Wọ́n ṣáà ti ṣe hello from the other side sí ẹ. Tí ara àti ọ̀bá tiẹ̀ yá wá dé gbé wọn lọ sọ́sìpìtì ẹ̀ wọ́n wà tèmi.
Ẹ èmi rò pé tá a máa fi gbọ́n lọ sí tá a máa fi náwó yẹn. Owó ẹni sùúrù, ká kó fún owó yẹn, ká kó fún grandma kó máa fi rajà sí ṣọ́ọ̀bù díẹ̀ díẹ̀ lèmi rò ó.
Kí ni problem ẹ̀ kó ṣe àjẹ́ ló pè mí ni?
Ó ń ṣàjẹ́.
Kí ló wá jọ, kí ló ń pè mí o?
Scientist ni ẹ̀.
Scientist ni mi, orí ẹ̀ ò pé.
Bẹ́ẹ̀ni.
So ó tiẹ̀ pẹ̀ láwọn tó ń sọ kiri pé àjẹ́ ni mí àbí.
Ó ń ṣàjẹ́.
Mo ti rí solution.
Àyọ̀ká Àyọ̀ká.
Dídé dídé dídé, mo ti rí solution. Jọ, ṣe bó mo ibi tí táyà pọ̀ sí dáadáa.
Ẹ bí òkè tó kù.
Ọ èmi ò mọ yẹn. Ṣáà bí tí táyà bá pọ̀ sí dáadáa kó wá lọ sílé epo. Kó lọ ra petrol bíi 10 litres, má jẹ́ kó ju 10 litres lọ o. Kó wá gbé àti ẹ̀ kó gidi wọn gbìm, kó wá sọ wọn sínú táyà yẹn. Tó bá ti gbé wọn sínú táyà, kò rọra gbé epo 10 litres yẹn kó dà sí wọn lórí. Dáná sun wọn.
Ayọ̀ká, ọ̀rọ̀ burúkú wà lẹ ẹ ní sùúrù máa lọ bẹ̀ ẹ kì í inú bì yẹn kì í sáré.
Ẹ̀yin àwọn alágbàṣe mélòó ni Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi?
Bá mi méjì ni.
Àwọn méjì ni Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi.
Bẹ́ẹ̀ni.
Ládùúgbò owó tí mo kọ́ fún Gùrùmọ́, ọwọ́ yẹ pé ọmọ méjì péré ni Gùrùmọ́ fi ránṣẹ́ sí mi.
Méjì náà mú wa.
Ẹ bá mi, ẹ pẹ̀lẹ́ o.
Adigun.
Ẹ pẹ̀lẹ́.
Yóò sí.
Ẹ kọ́mọ̀ bá sí náà ni. Kọ́mọ̀ bá sí ni. Ẹ dákun bá mi, kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ ò ní làákàyè? Ọmọ pé afẹ́fẹ́ sọ yẹn sọ̀rọ̀ ni.
Kẹ́ni ó sì rọra sọ fún un tí bá àbúrò rẹ ni tó sọ fún tẹ́lẹ̀ pọ̀ sọ̀rọ̀ ni.
Ṣé làákàyè tiẹ̀ wá sọ fún un kò mọ̀ pé bóyá mo fẹ́ bá yín sọ̀rọ̀ kó dìde kó sí kú omi bá jáde.
Kí ló dé, kí ló fẹ́ ìwọ náà wọlé lọ. Ọwọ́ fẹ́ sọ̀rọ̀ ọ̀dà ń pàbúrò rẹ ni.
Ẹ wo, ẹ dákun bá mi sẹ́rí níjọ́ tí mo kọ́kọ́ gbọ́rọ̀ mo kọ́kọ́ rò pé bóyá nìyẹn o, bóyá o ti skin play ni o. Nígbà tí wọ́n rí pé ẹ eléyìí ń sọ tọ̀hún sọ wọ́n ní wọ́n fi sọ̀sùn mo fi ń para, mo fi sọ̀sùn mo fi ń para, mo wá rí pé oṣù gan ti dára èmi gan ni mo ṣe ní máa béèrè ẹ dọ irú kú olópa ya tọ̀dọ̀ tèmi.
Ọ̀rọ̀ dáradára ló ń béèrè yìí nísìnyí, ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ ta ló pìtàn burúkú fún ẹ? Ọ̀rọ̀ kọ́rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi yìí?
Ẹ ta ní sọ̀sọ̀ kú sọ fún mi gbòòrò ṣé n tẹ́ sọnù bá mi ó dà o, ṣé wèrè ló sáyà mi pa ni? Mo fẹ́ mọ̀, àbí wèrè yín wọ́n ń bọ̀ pa, àbí àbá jábọ́ lórí igi ọ̀pẹ, àbí bẹ́ẹ̀lì tẹ̀rọ ó gbá wọn lẹ́nu, èwo ló ṣẹlẹ̀ nínú gbogbo ẹ̀? Ẹ jẹ́ kémi mọ̀. Àbí wèrè gbá wọn lẹ́nu, kí ló ṣẹlẹ̀?
Àdìgún.
Olórí ọ̀dọ́ o.
Ọjọ́ burúkú èṣù gbomi.
Ọjọ́ burúkú èṣù gbomi mu. Ṣé èṣù gbàwẹ̀ wá láti ilé wọn tó fẹ́ wá sínú bí ni? Àní kú wo ló pààyà ẹlẹ́jọ́ burúkú èṣù gbomi mu. Tẹ́sù bá gbomi mu lọ́wọ́ yẹn fún lómi tẹ́ bá lómi ńlẹ̀. Ikú wo ló pààyà single and cbc?
Hello, everyone. The subject for today is economics. Say after me, please. Economics. And our topic for today is cooperative society. Cooperative society. Again. Cooperative society. And under cooperative society, we have limited expansion. Limited expansion. The number two is lack of.
That is not the spelling of expansion.
Decorum, please. Are you guys mad? Decorum. You mean the spelling here is not Correct.
Yes, that is not the spelling of expansion.
Ẹ come outside wá kọ fún mi. Ṣebí wọ́n lẹ́nu ẹ gbọ́rọ̀.
Dictionary ẹ̀ ṣá.
Limited expansion ni mo kọ. No problem. Write it and let's see. Take. Nǹkan tẹ́mi kọ kò correct. Ìgbà tí mo wà ní GS class, wọn ò tí ì bí ẹ́ ń gbà yẹn.
Class, what is this?
Ẹ sà, wọ́n ti ba skul ìdè tán pátápátá ẹ sà. Ṣe ẹ̀rọ àwọn tó ti ẹ̀ ń ṣẹlẹ̀ kò dàbí ìgbà táwa kàwé rárá. Tá a gbọ́dọ̀ bọ́mọ wí, tá a bá ti bá wí báyìí, wọn náà fẹ́ lọ fẹjọ́ sun education authority ni. Nígbà ayé tiwa kò rí báyìí o. Ẹ sà, ọmọ Àyọ̀ká kọ́ wà ní skul tó yẹ kó fẹ́ balẹ̀ ìwé jẹ́ o. Ọmọ yẹn tá a bá báyìí lẹ́nu, wọ́n máa ṣe fùrù kọ́kọ́ báyìí, tó máa farun kì, tó máa rọjú báyìí. Ẹ ọmọ tá a bá wí tó ń parun kì sà, ẹgbẹ́ yìí yẹn ò da sà, kò da ara sà.
No!
Ẹ jẹ́ ká bá
This is rubbish. Total rubbish.
Mrs. Coker, you don't even know.
I'm very sorry, sir. Ẹ wo sir, mi ò lè take ẹ̀ mọ́. Irú mi lòun ò tẹ́rí. Àfọjọ́ tóun dé òkè mẹ̀sí tán pé òun lẹ́gbọ̀n. Ah! Ṣebí that stupid girl tó ń pè ní Àyọ̀ká yẹn ni. Ọmọ final year student yẹn tó wà ní C class. Ah! Ẹ wo kò ṣẹlẹ̀ sí mi láti ọjọ́ tó ń ti bí mi. Tí bá kọ nǹkan báyìí, ẹ lè bí pé ṣe lọ́mọ ìṣe ló ń mobilize àwọn others ẹ̀ sí mi. Tí bá kọ ẹ, ó máa sọ pé bí ni o. Tí bá tún kọ nǹkan mi báyìí tó ń pè ṣe wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Mo tún bá dé tí ò mọ kankan mọ́ lójú ọmọ yẹn. Please sir, ta ni ọmọ yẹn láti máa correct mi pé nǹkan tí mo kọ kò correct? Who is she? I'm tired.
Ṣé àtúbọ̀ ṣe ẹ̀gbọ́n sà, the same Àyọ̀ká iná ni òun náà ní sùkúrà tó sọ̀rọ̀ nípa iye o.
Jọ̀nà, ṣé ó fẹ́ náà mọ̀wé ju ìwọ tíṣà òun lọ nílé ìwé ni? Ìjọ òun ni wọ́n fi sáyé? Mr. Pedro Àyọ̀ká.
Àyọ̀ká kan tó yẹn náà ni o.
Mrs. Coker Àyọ̀ká.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká take it easy. Ṣé mo gẹ́gẹ́ bí school authority ti máa sọ fún wa, wọ́n ní à ń láti rí àrídájú lórí àwọn ọmọ yìí ká tó gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ wọn. Mi ò dẹ̀ ní fẹ́ kí wọ́n nà ọ̀ka àbùkù sí wa lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí àkójọ yìí. Ẹ jẹ́ kí mi ṣèwádìí ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ẹ jẹ́ kí n ṣèwádìí. Ẹ̀yin máa lọ, ṣe gbọ́, ẹ ṣáà take it easy pẹ̀lú ẹ.
Ẹ sà, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá wá àkànṣe sí sà, Ọlọ́run á fún yín ṣe o. Ẹ bá wá àkànṣe sọ̀rọ̀ ọmọ yìí, ẹ má kó balẹ̀ ìwé jẹ́ o.
Tí ẹ bá dé staff room, ẹ pè kan nínú àwọn kíláàsì ẹ ní kó sọ fún Àyọ̀ká pé mo ní kó yọjú sí mi lọ́fíìsì.
Ẹ wá àkànṣe sí sà o.
Ọjọ́ tó ti bí mi ní ìmàrírí eléyìí rí kẹ́ ẹ̀.
Ẹ sà.
Ó lè wá fẹ́ gbaṣẹ́ mọ́ mi lọ́wọ́.
Ó àwọn ìwọ́ndà o, ó yà mí lẹ́nu o.
Àyọ̀ká. Yes, come in. Afternoon, how are you?
Fine, sir.
Yes, can I help you?
Mo wá rí yín lórí ọ̀rọ̀ kan ni, sir.
Ó wá rí mi.
Bẹ́ẹ̀ sir, ó lè wà very very important. Yes, sir.
Okay, sit down. Ẹ kí lọ̀rọ̀ ọ̀hún?
Ṣé ìgbà tá a wà ní assembly lẹ́kùn, mo rí pé ẹ sí in a good mood. Ẹ ṣeré tẹ ṣe máa ń ṣe, so mo ní kí n wá rí yín fún. Mo dẹ̀ mọ̀ pé ẹ ronú ni.
O notice pé nígbà tí mo wà ní assembly, mi ò ṣe bí mo ṣe máa ń ṣe.
Bẹ́ẹ̀ sir.
Ojú mi ni wọ́n ṣọ́ ní gbogbo assembly yẹn àbí? Jọ má bínú, ṣé assembly yẹn gbogbo bí gbogbo àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù bí wọ́n ṣe ń fún yín ní instruction, o concentrate lórí ìyẹn, mi ló ń ṣọ́ àbí tó fi mọ̀ pé mi ò wà okay?
Rárá sir, mi ì ṣọ́ yín.
Anyway, mo wà okay. O ṣé, thank you very much. Mo wà okay.
Mo mọ̀ pé ẹ ronú torí ara ọmọ yín tí ó yá ni mo ṣe wá.
Torí ara ọmọ mi tí ò yá ni mo ṣe ń ronú.
Bẹ́ẹ̀ sir.
Kí ni ìwọ ṣe mọ̀ pé ara ọmọ mi ò yá?
Ara ló sọ fún mi, sir.
Ara ló sọ fún ẹ.
Bẹ́ẹ̀ sir.
Okay, yes, ara ẹ ò yá lóòótọ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a wà lẹ́nu ẹ̀, a dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa gbogbo. So kí ni tiẹ̀ pẹ̀lú yẹn o?
Báwo wá lára ọmọ yín yẹn, ṣé wọ́n ti discharge ẹ̀?
Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ṣàmì gbàkóso ṣá bẹ̀ síbẹ̀síbẹ̀ a ṣì wà lórí ẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run á take control. So ṣé gan ni mo dúpẹ́.
Kẹ́dẹ̀ wá máa wò ó. Àlàáfíà ọmọ yín kò ń ṣe nǹkan tó le rárá rárá tẹ bá ti lè ṣe nǹkan tí bá ní kẹ́ ṣe.
Tẹ́mi bá ti lè ṣe nǹkan tí ìwọ ní kí n ṣe,
Tẹ bá ti lè ṣe, ara ẹ̀ máa yá.
Àrò ọmọ mi á yá.
Bẹ́ẹ̀ sà.
Mò ń gbọ́ o, kí ló fẹ́ kí n ṣe o?
Ṣé tẹ bá ti délé, igi kan wà lẹ́yìn kùlé lẹ́yìn, kẹ já ewé ẹ̀, kẹ pò pọ̀ mọ́ṣẹ, kẹ fi wẹ̀ fún. Tẹ bá fi wẹ̀ fún, ara ẹ̀ máa yá, ó máa dìde, ó máa jẹun, ó máa sọ̀rọ̀. In fact, ẹ máa padà dúpẹ́ lọ́wọ́ mi.
Kí ni wọ́n ṣe mọ̀ pé igi kan wà ní ẹ̀yìn ìkùlé ilé mi?
Ara ló sọ fún mi sà.
Ó ní kí n já ewé igi yẹn ká fi wẹ̀ fún.
Ẹ fi wẹ̀ fún.
Ara ẹ̀ máa yá.
Ara ẹ̀ máa yá, ẹ máa padà dúpẹ́ lọ́wọ́ mi.
Ṣé eléwé ọmọ nìwọ ni àbóníṣègùn ni bàbá tó bí ẹ tí ìwọ fi mọ ewé àtegbò tó lè wòyàn sàn?
Rárá sà, mo kàn mọ̀ ní ara ló sọ fún mi.
Ara ló sọ fún ẹ.
Bẹ́ẹ̀ sà.
Ara ló ń sọ gbogbo ẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ sà.
Kí n já ewé yẹn ká gbó.
Bẹ́ẹ̀ sà.
Kó mú.
Kó fi wẹ̀, kẹ́ fi wẹ̀ fún.
Ok.
Tó bá ti fi wẹ̀, ara ẹ̀ máa yá. Kò ní kẹ́ tún lọ waste owó sí hospital kan, bóyá ẹ fẹ́ lọ máa waste owó. Ẹ má waste owó yín mọ́.
Ok.
Ohun tí mo ní kí n wá rí yín fún nìyẹn sà.
O ṣé, mo dúpẹ́.
Alright.
Thank you very much.
Alright.
O ṣé o.
Yes sir.
And by the way, kí ni orúkọ tiẹ̀?
Ha. Ọ̀gá, Àyọ̀ká lorúkọ mi sà.
Àyọ̀ká.
Bẹ́ẹ̀ sà.
Final year student àbí?
Bẹ́ẹ̀ sà.
Okay. Máa lọ. Máa lọ ṣe.
Alright, so that sà.
O ṣé. One. Àkọ́kọ́, kí ló ṣe mọ́ ìpàrọ̀ ọmọ mi ò yá? Èkejì, igi tó wà lẹ́yìn ìkùlé ilé mi, kí lọmọ yìí ṣe mọ́? Kí n já ewé ká fi wẹ̀. Èyí ò ṣe fojú di. Èyí ò ṣe fojú di. Máa fún ní benefit of doubt. Eléyìí ò yé mi, mi understand ele. I can't understand. Anyway. Àyọ̀ká.
Sir.
Àyọ̀ká.
Sir.
Àyọ̀ká. Ẹ̀ẹ́mélòó ni mo pè ẹ́? You see, sórí tí èèyàn bá ṣoore láyé yìí tó bá ready láti jókòó tí orí oore tó ṣe, àbùkù ló máa ń gbẹ̀yìn irú wọn. Láti torí pé o ṣoore fún mi náà, kó o dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run mọ́ wa lọ́wọ́ nínú iléèwé. What is this? Wàá rí tíṣe iléèfín, wàá rí tọ̀hún fín. Kò wá sẹ́ni tó bẹ̀rù mọ́nú iléèwé. This is too much and I can't tolerate it. If you don't take time, màá ní kí wọ́n pe àwọn òbí ẹ̀ wá fún mi. Lẹ́yìn tí àwọn òbí ẹ̀ bá wá bí tán, tó o bá ready láti adjust, màá dismiss ẹ school yìí. Mo pray kókó lọ́jà kó lè ṣe WAEC o. O ti gbọ́?
Ẹ lè wá máa wo ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ sà.
Báwo ló ṣe wá rí?
Ó ní nǹkan tó wà ń di ọ̀rọ̀ yìí. Àti last time ni Mr. Pedro ti ń sọ pé àwọn fẹ́ fẹ́ mi tí mi ìgbà fún wọn.
Pedro ṣe kí ni?
In fact, wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí mi lánàá. Torí ẹ̀ ló ṣe máa ń nà mí. Tẹ bá rò pé mo parọ́, lẹ́tà yẹn wà lọ́wọ́ mi.
Pedro fẹ́ toast wọ. Pedro fẹ́ toast ẹ. Lẹ́tà.
Mi láti last time tó láwọn fẹ́ fẹ́ mi sọ.
This is wonderful. Mo rí proof pé handwriting Pedro lélẹ́yìí lóòótọ́.
And Mrs. Coker gan, ẹ má bínú sir. I'm sorry to say this sir, but Mrs. Coker wọn ò mọ̀wé rárá rárá, wọn ò mọ̀ anything.
Ẹni agbójú òkùnlé ò máa jẹ́ ní agbá o. Pedro. Ah! Then Mrs. Coker. You know, ṣé ìwọ fẹ́ sọ pé o mọ̀wé ju tíṣà tó ń kọ́ ẹ níwèé lọ ni? Àbí kí ló ṣe fẹ́ sọ pé wọn ò mọ̀wé rárá?
In fact, tẹ bá rò pé mò ń parọ́ gan-an, kẹ́ lọ bèrè lọ́wọ́ wọn.
Keep short! Don't say that! Ọmọ ọdún mélòó ni ẹ tó máa fi mọ̀ pé ọ̀gá ẹ̀ tíṣà tó ń kọ́ ẹ léèwé sàtífíkẹ́ẹ̀tì kò jẹ́ ní ìtọ́ fi wọlé ìwé? Éèjì wo ni wọ́n wà nígbà tó máa wọlé ìwé yẹn? Will you keep short? Kí ló fẹ́ wọlé yẹn?
In fact, ẹ lè lọ sí education authority kẹ́ lọ confirm, fake result ló ń lò.
Ah! Omi ń pé o dẹ́ ẹ lójú tó sọ ìyàbí bẹ́ẹ̀ kọ́.
Ara ló sọ fún mi sir.
Ṣé mara yìí náà ló tún sọ fún ẹ? Ara yìí náà ló tún sọ fún wọ.
Ipe èèyàn kan fake result ló fi wọṣẹ́.
Gbogbo nǹkan tó ń kọ́ wa, gbogbo ẹ̀ kò sílè tó correct nínú ẹ̀. Tí n bá ti délé, tí n bá ti gbé textbook pé kí n check ẹ̀, máa rí i pé kò correct.
Àkọ́kọ́, proof ti wà lórí ti Mr. Pedro, àmọ́ Mrs. Coker tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èèyàn ní láti wà very very careful.
Rárá sir, mi ìmọ̀wé jù wọn lọ, bọ̀ textbook tí mò ń wò, wọn ò lè parọ́ mọ́ wọn. Besides, fake certificate ni Mrs. Coker ń lò. Ẹ lè confirm tó tẹ bá rò pé mò ń parọ́.
Wẹ́ síbẹ̀síbẹ̀ mo fẹ́ gbọ́, tí ráìsì bá ń pàkúta, wọn kì í gbọ́ lẹ́nu oníbàárà. Ó kéré púpọ̀ láti máa sọ fún àwọn tíṣẹ̀ tàbí kó máa wojú wọn. Mi ò ní tolerate ẹ̀. Is that okay?
Bẹ́ẹ̀ sir.
Anything tí wọ́n bá ṣe fún ẹ tàbí o ní any correction tó bá rí i pé o lè sọ fún wọn, wàá sọ fún mi, àmọ́ mo ṣe máa adjust ẹ̀. And gbogbo ohun tó ń sọ pátátá yìí, ìkọ̀kọ̀ náà méjì ò gbọ́dọ̀ bọ́ sí o.
Yes, sir.
Is that okay?
Yes, sir. I'm sorry, sir.
You can go.
Thank you, sir.
Mr. Pedro, love letter. Mrs. Coker, no result. Mr. Pedro,
Yes, sir.
Mrs. Coker, Mr. Pedro, ẹ wá sọ fún mi lọ́fíìsì lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ ọmọ Àyọ̀ká yẹn.
Ẹ sà, ọmọ Àyọ̀ká yẹn, ọmọ kọ́mọ lọmọ yẹn. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ yẹn sà. Ọmọ burúkú lọmọ ẹ bẹ́ẹ̀ kó balẹ̀ ìwé jẹ́ sà o.
Will you keep shut? That is why ló ṣe ṣe pàtàkì fún àwa tí a bá jẹ́ olùkọ́ ká máa ṣèwádìí nǹkan ká tó gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹnìkan sí ẹnìkejì.
Bẹ́ẹ̀ ni sà, ó ṣe kókó sà.
Mr. Pedro, Mr. Pedro, so ní ohun tó ṣe fún ọmọ yẹn kí ọmọ yẹn tó máa fẹjọ́ ẹ̀ mọ́lẹ̀, ipò orí ẹ̀ fi abẹ́ẹ̀kọ́.
Èmi sà, kò sí nǹkan tí mo ṣe fún sà.
Òṣèlú ti fún.
Bẹ́ẹ̀ ni sà.
I see. Òṣèlú ti fún lóòótọ́. Evidence to prove ti wà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo lẹ́tà yìí, bá mi wo ìwé yìí, ẹ bá mi wo handwriting tó wà bí àti tí kò sí. Please look at it.
Mr. Pedro, àṣẹ ẹ̀ láyé. Too bad. Ọkọ tẹ́ ṣe yóò dáa rárá rárá.
Pedro! Òkè ọmọ mọ́lẹ̀ ní èjì tọmọ yẹn wà, ipò fẹ́ máa fẹ́, so tó bá ṣe yes, wàá máa bọ̀ láti ẹ̀ abẹ́ẹ̀kọ́.
Wọn ò ní tìjú, wọn máa wọlé náà ni.
Jọ mélòó ni ọmọ ẹ àtọmọ yẹn náà fífẹ́ jura wọn lọ? Ìkànnì aláìdá ìlọ ni ẹ. And you? So Mrs. Coker, so ìwọ náà fẹ́ lẹ́nu ọ̀rọ̀.
Ẹnu mi tọrọ, èmi ò ṣe oníṣekúṣe, mi ò ṣe oníranú bíi ti Mr. Pedro.
Ojú gbà méjì fún ẹ lọ́wọ́. Ṣé bí o tó sọ ni pé ọmọ yẹn ó ń disturb ẹ, a máa ó mobilize àwọn mate ẹ against ẹ?
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń ṣòṣì ẹni yẹn tí bá kọ ẹ́ ní bí ni olórí burúkú lọmọ yẹn.
Ó tọ́ ni, mo lọ sí inú class wọ́n sì mo rí pé púpọ̀ nínú ohun tí o kọ́ wọn kò correct lóòótọ́. Yes! For your information, ìwádìí tí mo ṣe fi wọ̀n mí pé fake result ló fi wọ́n ṣe tíṣà.
Mrs. Coker, fake result.
Àǹtí kò bá wá rí bẹ́ẹ̀, tó bá padà dé pé mo parọ́ mọ́ ẹ, èmi àti ẹ a máa jọ dé Zonal Education Authority lọ́la láti confirm tó bá jẹ́ òótọ́ ní àbírọ́.
Yes, sir. Bẹ́ẹ̀ dájú.
Yes. Yes, yes, kí ló fẹ́ sọ? So is it true? Ṣé òótọ́ ni pé fake result ló fi wọlé? Ah, kò lè yí ẹ. Àwọn yìí tẹ́ máa ń lo connection yìí, ẹ lo connection, mo mọ lágbájá, mo mọ tàbẹ̀jù. Wà láì mọ̀ ọ́. Ìwà wa kọ́ wọn ní ìwé kan, ẹ̀yìn kọ́ wọn yẹn lọ ṣèdánwò níta kó pass. Nígbà tó bá jẹ́ 1 + 1 fún àwọn máa fún àwọn yìí, wọ́n wá bọ́ síta láti ilé ìwé, wọ́n á lọ ṣe exam, wọ́n á fail. Wọ́n á nílé ìwé tí wọ́n ti wá wọ̀ kọ́ wọn dáadáa láì mọ̀ pé ẹ̀yin kàńdá nínú rẹ̀ sí tẹ wà nínú ilé ìwé yẹn lẹ́ ń bàtà wọn yẹn jẹ́. Ojú gbà mí ti fún. Yes.
Ẹ jọ̀ọ́ tó lọ sà, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sà.
Yes, o kò tiẹ̀ ní course láti ṣe bẹ́ẹ̀ mọ́ rárá. O ní opportunity ẹ̀. For your information, ní àárọ̀ la ẹ máa report sí Education Authority láti lọ jẹ́ àwọn case. So please be prepared. Ẹ madam, ẹ mo rí pé yìí náà ẹnu yín mú fowó àbẹ́ẹ̀kọ́.
No, sir, mi ò ló fẹ́ mi.
Ẹ yes, ìwọ náà try kó múra lẹ̀ torí pé àwọn ibi táyọ̀ ká máa bá yọ sí kan nínú náà tó bá fi yá.
Èmi náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ sáà. Olórí burúkú ọmọ má ṣàǹfààní ẹ̀.
Tẹ̀dọ́ bá tajà rẹ̀. Ẹjọ́ lẹ́yìn ọjọ́ lọ bí kọ́ takú sínú lébí ìgbà tó jẹ́ pọ̀ ní jáde mọ́ ni.
Ẹ̀gbọ́n Àdìgún.
Ẹ̀gbọ́n rẹ̀ wò ní bí.
Ẹ̀gbọ́n Àdìgún.
Dákun fún mi náà jàre.
Ege.
Wípé àjọ lọ sí ta ẹgbẹ́ kiri pati o. Ẹ ṣé bọ́ọ̀sì lọ pati ni àyè kò yé mi. Sáà lọ pati mọ́ ni.
Bọ̀dá Àdìgún, ìṣọ̀bọ̀ nígà.
Ìfẹ́ ọmọ nígà.
Ìṣọ̀bọ̀ nígà náà.
Dákun, kí ló ṣẹlẹ̀ jáde ká máa lọ bí tá à ń lọ.
Bọ̀dá Àdìgún, ẹ wá, ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. A dẹ̀ kó ọ̀rọ̀ èèyàn ọjọ́ tí ó ní pé wèrè ló pa ìyá yín. Ṣé ẹ ti béèrè lọ́wọ́ bàbá pé báwo? Ṣé o ti sọ fún mi pé ṣé pé wèrè ló pa ìyá yín ni? Bọ̀dá Àdìgún, kí ló dé?
Irú orí burúkú ọ̀rọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi?
Bọ̀dá Àdìgún, ẹnu tèmi máa bò. Ṣé bá máa pa fáyàn pé wèrè ló pa ìyá yín o? Bọ̀dá Àdìgún, èmi apẹ́rẹ́ pé wèrè pa ìyá Bọ̀dá Àdìgún.
Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ tẹ̀dó torí ọ̀lọ́ tí wèrè ni ọ́ ni gbọ́dọ̀ ti ya wèrè báyìí nísìn. Ó dáa o, tó bá jẹ́ pé ánsà ló fẹ́ gbọ́ o. Ìgbà tí mo délé mo béèrè lọ́wọ́ bàbá o. Wọ́n ti ní wèrè ló ṣàyàpá o. Ẹ̀yìn ò ti kọjá o, yá lọ sí ìjìká wọn lọ bí tá lọ.
Bọ̀dá Àdìgún, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, ẹ bá mi ṣe rìmíìsì ọ̀rọ̀ tẹ́ sọ pé wèrè ló ṣàyà yín.
Ẹ mọ̀ gbà mí kẹ́, wọ́n wá di assignment. Ìwọ la assignment olórí burúkú wọ́n wá di ẹ̀ báyìí. Kí mo ṣe mi rí mi sí orin láì jẹ́ pé bóyá mo jẹ́ Jimmy Jat. Àdìwèrè ló ṣàyàpá ọ ní kí mo ṣe rí mi sí. Lọ́múra ká mọ́ lọ́bi tá lọ jàre.
Bọ̀dá Àdìgún, ṣé ẹ ti ka ìwé aláwùyé?
Kí ni aláwòye sọ?
Ìwé aláwùyé ni ẹ̀yin tí wèrè bá pa bàbá, ìyá daddy, ẹ̀gbọ́n daddy, brother, uncle, sister, ẹ̀gbọ́n, cousin daddy, mummy sister, ẹ̀gbọ́n mummy, mummy daddy ẹ̀. Ah, wèrè ló máa padà pa òun náà.
Tẹ́dó.
Bọ̀dá Àdìgún,
Mo rò pé rèrè ò pé wèrè ń sáwọ náà pa irú ọ̀rọ̀ sí wo nu. Ṣé sọ pé kò ṣèjà rẹ ni mo lọ gbé ni tí gbogbo wàhálà ẹ kí yóò tí ó tó wọn ṣẹgbẹ́ ìyá mi kájọjọ́ máa rìn káàkiri. Lọ́múra ká máa lọ jàre, wèrè ó sà ó pa.
Bọ̀dá Àdìgún, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ tí ẹ̀mí ń sọ fún ìjọ yín o. Ẹ wo bí ẹni tí wèrè bá pa ìyá ẹ̀, wèrè ló máa padà pa. Dandan dandan, wèrè ló máa padà pa yín, Bọ̀dá Àdìgún.
Wèrè ni ó pa ọ́.
Ẹni tí wèrè bá dé pa yẹ, tí n bá tún bá yín ṣọ̀rẹ́, wèrè ló máa padà pè mí náà. Èmi dábẹ́ sùn rẹ láyọ̀ olùgbàlà láàrin èmi àti yín, ọ̀rẹ́ tán mi lè gbẹ́gi wèrè pa mí. Ẹ bá bá mi lájọyọ̀, ẹ bá tà.
Tẹ́dó.
Bàtà.
Ẹ mọ̀ bá mi. Tẹ́dó. Ah, mo dáràn. Èébú ara mọ̀ ló bú mi. Wèrè ó sáwọ náà pa o. Mo rò pé ìrẹ́ dàrú. Ṣé kò ṣe jà rẹ ni mo gbé? Kémi tó mọ gbọ́ ìsìn wèrè tẹ́mi ò mọ̀ rí ni. Sọ̀rọ̀ lọ patí mọ́. Kò sí wàhálà.
Ọ̀rẹ́ mi kọ́.
Ọ̀rẹ́ wà nílé, wà ní ṣọ́ọ̀bù mẹ́ẹ̀.
Ó dà máa mú wa fẹ́ ra àlùbọ́sà.
Ẹ̀ẹ́n. Ṣo fẹ́ ló ń sìn ni?
Bẹ́ẹ̀ ni màá fẹ́ lọ sí.
Ìdí tí mo fi ń béèrè ni pé èyí tí a ní ṣọ́ọ̀bù ó ti bàjẹ́. Ká sọ pé bí ọ̀la ló fẹ́ lò, bá ní kó ṣe sùúrù torí èmi náà fẹ́ lọ sọ́jà lọ́la láti lọ ra àlùbásà.
Bó mo fẹ́ lọ báyìí báyìí ọ̀hún, kí n lè mú tí wọ́n ti.
Ok, jẹ́ ká wọlé náà bí a ṣe lè rí lè tó dá ń bẹ̀.
Àyọ̀ká, àlùbọ́sà tó wà nílé yẹn, ẹ ṣe bó ti bàjẹ́?
Kò bàjẹ́ mọ́mì, àlùbọ́sà wà.
Gbé wá, gbé wá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ẹ ká sọ báwo ni? Àlùbọ́sà lè.
Ẹ mẹ́rin náà mo fẹ́. Èló ni ìwé rẹ̀?
1,000 lẹ́fún mi.
Ẹ mo fẹ́ change tó kù náà.
Ọ̀ ẹ ṣé mà.
Ọ̀rẹ́ mà, ẹ ṣé mà. Ó dà mà.
Báwo ló ṣe ṣẹlẹ̀?
Torí èmi àti ẹjọ́ orí àlùbásà ìlànà kó ti bàjẹ́ tí mo dẹ̀ sọ fún pé kò dánù láàárọ̀ yìí.
Lóòótọ́ ló pé ó ti bàjẹ́ lánàá. Ṣùgbọ́n nígbà tí màá fi débẹ̀ mo rí i pé kò bàjẹ́ mọ́ ni mo ṣe fílẹ̀.
Kò bàjẹ́ mọ́.
Kò bàjẹ́.
Mélòó ló rà?
200.
Mélòó ló fún ọ?
1,000 ló fún mi.
Kí ló ní kó fi 800 ṣe?
Wọ́n fún mi ní.
Ó fún mi. Owó ọ̀hún dà?
Bẹ́ẹ̀ni lọ change fún mi.
Àyọ̀ká láti ìjọ yìí ó dẹ̀ ń fi kíní yìí fi ń òun postpone kíní fún mi kó jẹ́ pé kí n bóyá ewu tó yìí. Wàláì, bọ̀ lálẹ́ yìí ó ti dá mi lójú pé gbogbo ilẹ̀ lérí yẹn máa wo gbogbo kọ́nà yẹn tán lálẹ́ yìí.
Mo má bínú jù. Àwọn òbí mi wọn ò fún mi láyè. Ṣáàṣì nǹkan tó fẹ́ ṣe kí àkíntè máa lọ́wọ́n ní pé máa wá mi kiri.
Kó o tiẹ̀ ní láti sọ fún mi. Sórí level tí mo wà yìí lásán, ṣé o tiẹ̀ rí mo tiẹ̀ ti ṣe léyìí náà. Ẹ̀rín wo ló wá ń rín báyìí sí? Kí ló dé tó ń rẹ́rìn? Kí ni mí ní ẹ̀rín tó ń rìn? Ẹ gbà mí o.
Ìwọ ẹlẹ́dàá mi máa ṣàánú mi. Ṣé ọ̀rọ̀ yìí ò ti máa di nǹkan míì sí? Ìgbà tó kọ́ bẹ̀rẹ̀, ó ń dùn mọ́ mi inú, inú mi ń dùn. Nísìnyí ó tiẹ̀ ti wá di nǹkan mi, ó ti ń ni èmi fúnra mi lára. Mo wá di èèyàn tí ó lọ rẹ̀ mọ́. Gbogbo ọ̀rẹ́ mi ti sá fún mi. Tí n bá rìn lọ school gan-an, ah, tó ṣe é ṣe sí mi gan, èmi gan mọ̀ pé nǹkan ṣe mí. Ẹ́n? Ilé ìsú mi o. Boyfriend mi gan tó ń fìfẹ́ hàn sí mi gan, ó ti rí nǹkan mi lára mi, ó ti sá fún mi. Kí ni mo fẹ́ wá ṣe? Ta ni mo fẹ́ relé fún tó máa understand mi? Wọn ò lè understand. Ta ni mo tiẹ̀ fẹ́ sọ fún nígbà tí gbogbo èèyàn ti sá fún mi? Ṣọ́rọ̀ yìí ò tí kò ṣeé ṣe kó ti máa di nǹkan míì sí. Ah! Oh, gbogbo eléyìí gan ni mi understand, kò yé mi mọ́, ó ti sú mi. Ah! Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi o. Ọlọ́run ṣàánú mi o. Ah! Kí ni mo tiẹ̀ fẹ́ wá ṣe ń sìn?
Ìyá Àyọ̀ká, bàbá Àyọ̀ká, ẹ jáde ọmọ ní múlẹ̀ wà. Bàbá Àyọ̀ká, ìyá Àyọ̀ká, ẹ máa bọ́ ń ta. Mo wá bá yín jà ní o. Torí ẹ mọ ọmọ ògùn tẹ bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bí wọn. Ẹ lè mọ̀ níwà tó mú káàkiri gbòòrò. Kó má bọ́ ọmọ tèmi rìn mọ́ o.
Ẹ jọ, kí l'Àyọ̀ká ṣe?
Má bí lè kí ló ṣe o. Torí ẹ mọ ọmọ tẹ́ bí kó lórí ó ti olórí burúkú má lè sọ ọmọ tèmi lórí burúkú o.
Ọmọ mi ò lè sọmọ tí ń dolórí burúkú, nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ní kẹsàn.
Ẹ mọ ọmọ tẹ́ bí pé ó sì yàkúyà sí gbòòrò kó má sọ ọmọ tèmi lórí burúkú o. Mo ná ó lé àwọn ọmọ tèmi lórí ni o. Kó má bàa sọ ọ́ olórí burúkú o. Tí n bá bá yín sọ tẹ́ bàbá sọ tó bá gbọ́, máa fọlọ́pàá gbé ni o. Ó dáa, tí n bá tẹ̀ ní kí n fọlọ́pàá gbé, mò ń pẹ́yìn àti ẹ̀lẹ́ ní OPC ni màá fi gbé. Nígbà táwọn OPC bá jẹ́ ń yà, ẹ̀ mọ̀ oríyàn tí mo jẹ́. Bóyá ilẹ̀ ẹ̀kọ́ kò gbọ́ ni o, àbí ẹ̀kọ́ kò gbà ni o, aṣojú èmi àti yín.
Bàtúndò, ẹ ṣe sùúrù.
Ẹ̀yin tẹ́jú máa fi pàbẹ́ yìí.
Ọlọ́run máa ṣàánú mi o. Ọlọ́run máa gbà mí lọ́wọ́ asọ̀nilẹ́nu ọmọ yìí o. Ọlọ́run ló mọ ọkọ tó tún ṣe é sí i. Ayé mi, mo dáràn, mo dáràn.
Wá, mo ní kó má wá mọ́ láyé láyé ẹ, má wá mi wá sí ibà ẹ̀ mọ́, ṣó fẹ́ pa mí ni? Ah, wà ná ta lè gbé ẹ̀gọ́ tó máa yọ àdá sí lójoojúmọ́. Má wá sí ibà ẹ̀ mọ́ láyé láyé ẹ, mi tiẹ̀ fẹ́ rí ẹ, mi fẹ́ rí ẹ mọ́. Ẹ má wá sí ibà ẹ̀ mọ́, má sọ mí di wèrè o, mi fẹ́ rí ẹ mọ́, mi tiẹ̀ fẹ́ rí ẹ láyé láyé mọ́, má wá sí ibà ẹ̀ mọ́ o, kí ni problem ẹ gan? Má wá sí ibà ẹ̀ mọ́ o, kí ni problem ẹ, ṣó fẹ́ sọ mí di wèrè ni? Má wá sí ibà ẹ̀ mọ́, ah, fi mí lẹ̀ jàre, ah, àbí kí ni mo.
Ayọ̀ká.
Daddy, ẹ wo, ẹ kúrò ńbẹ̀, má fara gbàdá o, ẹ kúrò ńbẹ̀. Wá, daddy, mo ní kẹ́ máa lọ, ẹ má lọ fara gbàdá.
Ẹ gbà mí, ìran mi ò ya wèrè rí, kí ni aṣọ mọ́ yìí? Ìyá Àyọ̀ká. Ìran mi ò mọ̀ ya wèrè.
Láyé láyé ẹ, má wá sí bíbá ẹ mọ́, má wá sí mi ìtẹ̀ fẹ́ rí ẹ mọ́, mi ìfẹ́ fojú rí ẹ mọ́, mi ìfẹ́ rí ẹ rárá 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 mọ́.
Ìyá Àyọ̀ká. Ọmọ ìfẹ́ mi fẹ́ ya wèrè. Ìyá Àyọ̀ká. Ìyá Àyọ̀ká. Wà lóhun tó mọ ẹ̀dánwò nulẹ̀. Ọmọ rẹ̀ mà ti ya wèrè.
Lọ́mọ yẹn sọ pé kí n kún bẹ́ẹ̀ o, bàbá yẹn kún bẹ́ẹ̀ o, ẹ má jẹ́ wọ́n sáyín ládàá o. Ó nìkan ló dá dúró ni wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ pàtàkì lọ́wọ́ àmẹ́.
Ọmọ tèmi ya wèrè, Ọlọ́run jẹ́ kọ́mọ tèmi ya wèrè. Ṣé mo máa ń sọ fún yín? Ṣé mo máa ń sọ fún yín ẹ̀ kí ń gbà mí gbọ́? Ẹ dẹ̀ ti fojú ara yín rí nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ
Ṣé pé ó tó báyìí?
ó tẹ̀ tún jù báyìí lọ.
Ayé mi o. Àmọ́ ìyá Àyọ̀ká ogún mọ gbogbo ràn mí kò mọ̀ sí wèrè ràn mí. Ọdún yìí nìkan máa wọn tán o.
Ìtumọ̀.
Torí kò yé mi, kì í pé mo sọ pé ìràn rẹ náà ya wèrè wà mọ́, kò yé mi bí ó ṣe ń ṣe ni o.
Ẹ bẹ́ẹ̀ kẹ́yìn náà kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ wo àwọn ìran yín dáadáa. Mo sọ wípé wèrè kan wà níran yín. Nǹkan tẹ́ bá máa ṣe ni kẹ́ ẹ ṣe o. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe sí ni kẹ́ ẹ ṣe sí. Nítorí pé ẹ ọmọ tó bá da ẹ tìyẹ́ ẹ ni, èyí tí ò bá da ẹ kiri kan tìyẹ́ ẹ ni. Àìmọye ọjà tó máa wà lórí igbá mi tó ti máa expire. Tí Àyọ̀ká dẹ̀ máa fi yé mi wípé àmá mi ẹ má dà wọ́n nù, èèyàn kan máa wá rà. Mo tún máa rí expiring dates lára ẹ̀ ńkọ́, á ní wọn ò ní rí, wọ́n kàn máa wò wọ́n ní rẹ ni. Lóòótọ́ wọ́n á dẹ̀ wà, wọ́n á dẹ̀ gbé ọjà yẹn jó báyìí, wọ́n á wo expiring dates lóòótọ́, wọ́n dẹ̀ ní rí pé ó ti expire, wọ́n á dẹ̀ ra ọjà, wọ́n á rà lọ. Mélòó mélòó mo fẹ́ máa sọ fún yín.
Ìyún ọmọ rẹ náà.
Ọmọ wa kì í ṣe ọmọ tèmi nìkan. Tó pé ó ti wá rí báyìí, tó ti di ọmọ tèmi. Ọmọ tẹ́ ẹ̀ ń pọ̀, tẹ́ ẹ̀ ń gbẹ́jọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ mi, ọmọ mi, níṣò ti di ọmọ mi àbí?
Ẹ bó ni ṣé àpò ń bímọ ọ̀ràn ni obìnrin náà ní nǹkan rẹ, torí èmi ò tiẹ̀ lè sọ pé mi ò ti gbé wá lélẹ̀, ara sì fún mi náà ọmọ tó kò fi kọ́ lọ́jọ́ mi.
Ṣe bí bọ́mọ jọ ṣòkòtò àjọ kíjìpá, èmi ló jọ, èmi ló mú kọ́lọ̀ ẹ̀. Ẹ̀ ṣe bọ́mọ tẹ́ máa ń praise lélẹ̀.
Ìmọ̀ ọmọ eléyìí, ìmọ̀ irú eléyìí.
Ẹ̀yin mọ ní o. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ ṣe sí o.
Bálọ̀ ló tó ti sọ pé wọ́n ti ju àdá wá.
Àdá nìkan ẹ tí rí ìbọn.
Ẹ lọ rí ìyá Àyọ̀ká tí ẹ dùn kí ni nísìn mo ń wò pé kí n lọ sọ fún pásítọ̀ wa, àmọ́ tí n bá ní sọ fún pásítọ̀, àrùn wo ní sọ pé ó ṣe báyìí nísìn? Ṣé ń sọ pé ọmọ mi do lóṣèlú nú èmi ni? Torí ńgbà bẹ́ẹ̀ ṣe ń pariwo àfi bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń jà ní house wọn.
Ẹ wọ ẹwẹ mo fọlọ́run bàbẹ̀ yìí, ọmọ tèmi ò ya wèrè. Tẹ́ bá dọ̀dọ̀ pásítọ̀, ẹ sọ fún pásítọ̀ pé ó dàbí pé ó ní skọ́skọ́ lórí.
Ìyá Àyọ̀ká, kí n pọ́ ọmọ rẹ ní sikọ́sikọ́ lórí.
Ẹ̀yin lẹ mọ̀. Àbí ṣe máa wọlé lọ kẹ́ lọ pàrọ̀ aṣíkẹ́ tó lọ.
Ah, ìlè wọlé àní ó ní bọ́ta ni ìjọba rojú tó fi wò mí kò tiẹ̀ rí mi bí àfẹ́ pé òun ló jù mí lọ ni ní pàṣẹ fún mi ní pálọ̀ mi ọjọ́ bá lọ́ngbọ̀ ẹ̀pọ̀ tí ń rí tipẹ́ wọ́n àpọ̀ lọ ọ̀dà ní sáré lọ ná.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o. Àgbàlagbà ọjọ́ lójú o.
Ẹ dákun olùsọ, ẹgbàá mi, ẹ̀ ní dààmú.
Ẹnu ọ̀ka ní létílé tókò.
Ọmọ mi ló mọ̀ ṣàdédé yọwọ́ ọkọ̀ mọ̀ yé mi o, ìsìn mẹ́rin tí mo sẹ̀ ń ebú yàn jẹ́jẹ́ mi mọ̀ ń lọ o.
Abámọ́dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o.
Ọmọ mi ló bẹ̀rẹ̀ sí ṣe gángan o, ìran mi ò sì yá wèrè rí, ìmọ̀ bí tiẹ̀ ó sì ajá kọ̀kọ́ yọkọ̀ Ṣàdé dúró nu pálọ̀ mi báyìí ni yóò bá máa sọ̀rọ̀ yóò àti mi pé òun ti dájọ́ lẹ̀ pé ń bẹ̀yẹn bí 100 sọ̀rọ̀.
Àyọ̀ká ni o, nílé lóko. Kò sẹ́ni tí o mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o.
Mo kàn jọ júbẹ̀ báyìí ní bá tó sọ pé láti mẹ́kún bẹ́ẹ̀ má jẹ́ wọ́n sáyín ládàá, má jẹ́ wọ́n sáyín ládàá. Mo ní kí n dání ọ̀sán ládàá ńgbà tó ń tọ̀hún lórí ìdè òburú kí ni yóò pè mọ́ sí mo sàn pé ẹkún bẹ́ẹ̀ ẹkún ẹkún bẹ́ẹ̀ mo ní à eruku lélẹ̀.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, alágbára.
Mo sì sọ fún ìyá rẹ̀ ní ti máa ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pé òun sọ fún mi ìjà kúnra ni èmi ò mọ̀ pé tó le tó báyìí ni ohun tí ìyá rẹ̀ máa ṣàlàyé fún mi, èmi wò ó rò pé ọ̀rọ̀ sí ń kó tóbi máa sọ ni àsórí jìnnà ni. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ ní dààmú o.
Kí lorúkọ ìránṣẹ́ náà?
Àyọ̀ká ni ìránṣẹ́ kọ́ ọmọ mi gángan ni.
Ẹ ìránṣẹ́ náà la máa pè é, ìránṣẹ́ la máa pè é.
Ẹ má bínú, ọkàn mi ò papọ̀ ni.
Àyọ̀ká, Àyọ̀ká. Ṣe rí àkọ́kọ́ náà, ohun tá a máa ṣe ni pé màá pèsè omi ìyàsímímọ́ fún yín. Ṣe rí omi ìyàsímímọ́ yìí tí n bá ti gbé fún yín, ẹ gbé lọlé, ẹ fún ní díẹ̀ mu. Ṣé tẹ́ bá fún mu ó máa mú?
Bí ọba gba yín dàdúbúlẹ̀ kí n rọ ṣé mo bí nǹkan mi.
Ẹ kí wọn bá ṣáà ti kó sí lẹ́nu. Ṣe rí tó bá ti lè gbé mi, ẹ fi yòókù lẹ̀, yòókù lẹ̀ kéré. Tó bá ti gbé mi tó mú, gbogbo nǹkan tẹ́ bá bá sọ ló máa gbọ́. Tẹ́ bá ti wá mú débì báyìí, ẹ wá wò, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Gbogbo nǹkan tó kù kékeré níwájú Ọlọ́run.
Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ dákun o, ìran mi ò ya wèrè rí o, bó ni ó ṣe á bẹ̀rẹ̀ lórí rẹ̀, ẹ dákun, ẹ ṣe.
Ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run ló ní, Ọlọ́run ló ní, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, ń kékeré tọ́lọ́run lè ṣe ni.
Ọkàn mi balẹ̀, ẹ sọ pé kékeré ẹ ṣe o, ẹ ṣe olùsọ o, àmì o, lẹ́dàá mi, ìran mi ò ya wèrè rí o.
Ó ti dára. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Nǹkan kékeré ni.
Mímọ́, mímọ́, bí ó ti wà láti ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun.
Ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mọ́, bí ó ti wà láti kọ́ ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì.
Àmín.
Já kìrà ìjà Olúwa, Ṣẹ́gun wá ṣẹ́gun ọ̀tá fọmọdé àgìrà ìjà wa gbọ̀mọ́ rẹ̀ sókè.
Ọba Olúṣẹ́gun,
Bẹ́ẹ̀ni, hallelujah. A pè já nígbà mẹ́ta, a sọ fún Ọlọ́run pé gbogbo ìmísí òkùnkùn tó wà lára ìránṣẹ́ yìí kọ́run kó bẹ̀rẹ̀ sí máa lé jáde. Já mẹ́ta àdúrà, já já já.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa, ìrọ̀lẹ́ ìjọba gbogbo ẹ̀mí òkùnkùn nínú ayé rẹ̀,
Wọ́n bẹ̀rẹ̀ sọ̀rọ̀ fún wọn gbogbo àlejò tó wà ní ọgbà rẹ lórúkọ Jésù, ó yá jáde lọ, ó yá mo ní kó jáde lọ, agbára kó jáde, agbára kó jáde, ọwọ́ ayé kó jáde, ọwọ́ ṣó kó jáde, ọwọ́ àjẹ́ kó jáde, ìmísí òkùnkùn ó yá dágbére lágbára Jèhófà, mo ní kó dágbére, mo pa aláṣẹ mi ìdálábà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìjọ Ọlọ́run.
Mo ní kó jẹ́wọ́ ń bó lọ gbà lọ́nà.
Bá ṣe ṣe lẹ́sìn tán, mo lọ sọ́dọ̀ Túndùn pé kí sáré lọ ṣe assignment mi pé máa bọ̀ nílé ni.
Ọ̀dọ̀ tó ń lọ sàsámẹ́ǹtì ilé tiẹ̀ ò ṣe sàsámẹ́ǹtì. Ṣé ilé tó lè ṣe ilé àsàmẹ́ǹtì? Àsàmẹ́ǹtì ò ṣe é ṣe inú ilé mi bì. Ayọ̀ká, ó ti bẹ̀rẹ̀ ìrìnkúrin àbí?
Rárá sá, ọ̀dọ̀ Túndùn ni mo lọ.
Kí ló ń mi lẹ́ẹ̀kẹ́ rẹ̀? Ṣé àmì ẹnu ọkùnrin kọ́ mò ń wò lẹ́ẹ̀kẹ́ rẹ̀? Kí lẹ́nu ọkùnrin wá wá dẹ̀kẹ́ rẹ̀? Ọkùnrin bẹ́ẹ̀kẹ́ àbí?
Rárá sá.
Ọkùnrin bẹ́ẹ̀kẹ́ àbí? Bọ́lá lọ, padà sí padà sí bí.
Daddy, ẹ jọ̀ọ́.
Ìnà màdí kọ́ sá, ó yá bọ́ sí àyín.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ní kọ́ bọ́ sí àyín.
Ẹ má bínú, daddy.
Tí n bá mú ọmọ ẹ̀ o, bọ́ sí àyín.
Daddy, ẹ jọ̀ọ́.
Ayọ̀ká. Ayọ̀ká. Mo ní kọ́ bọ́ sí. Má máa lọ bá o. Má wọlé wa mọ́ o. Má wọlé wa mọ́. Òní ní ìyá rẹ̀ ọ̀sẹ̀ tó bí ọ fún mi. Ọmọ mi lẹ́nu ọkùnrin hàn lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Mo rò kórí ẹ̀ dàrú. Ayọ̀ká. Ayọ̀ká. Ó ti dà. Ó tẹ̀. Ọmọ yìí, ọ̀bẹ bí lọ́kàn balẹ̀.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára.
Ẹ jọ, ṣé ẹ mọ ojú ọmọ mi?
Kò sẹ́ni tí ò lè bá wí, kò sẹ́ni tí ò lè bá jà
Mo mọ̀ yín, ìyá Àyọ̀ká.
Á dà fún yín. Ṣé Àyọ̀ká tẹ wá dárúkọ yẹn gan-an ni mò ń wá?
o. Àgbàlagbà ọjọ́ lójú o.
Ẹ jọ, ṣé ẹ bá mi rí?
Mi ìráyọ̀ká.
Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tó kó.
Àmọ́ kò yẹ kó jẹ́ pé irú ọmọ tó ti dàgbà tó ilẹ̀ máa máa wá kiri.
Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù
Ó ṣeé ṣe pé wà ní ọ̀dọ̀ ọkùnrin kan tó ń nà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ọmọ tèmi, ilé ọkùnrin.
ẹni.
Ẹ jọ, irú ilé náà wo nìyẹn náà?
Nínà pé méjì. Ọ̀tọ̀ ní kí bàbá ọmọ kó na ọmọ. Ọ̀tọ̀ ní kí ọkùnrin géńdé kó tún na ọmọ, kó nà gan, kó gbogbo pòtépò ra ẹ̀, gbogbo dídán díẹ̀ kó nà nínàkúnà.
Gbogbo ní sàn tọ̀tọ̀tọ̀tọ̀ àrùn. Ọmọ tèmi kọ́ náà máa nà ń nàkúnà. Ẹ gbà mí ayé mi.
Òótọ́ ọ̀rọ̀ korò.
Àyọ̀ká.
Ẹ̀ dá àwọn kan mọ̀.
Bàbá Àyọ̀ká. Bàbá Àyọ̀ká. Bàbá Àyọ̀ká. Ẹ̀ ń sùn ni. Ẹ wo ohun òtọ́ sí ní wákàtí yìí o. Mi ò rọ́mọ mi. Mo ní mi ò rí Àyọ̀ká.
Lẹ́yìn ló ṣe ájí mi.
Mi ò ṣe ní ti yín. Láti bàtà tí fẹ́ lọ ọmọ, tọ́wọ́ ti sá kúrò nílé, mi ò ti wálé padà o. Mo ti wá káàkiri, mi ò rí. Àwọn ọ̀rẹ́ ìdílé wà ládùúgbò wọn mọ́ mi tó lọ.
Sọmọ náà nù. Sọmọ nù. Ọmọ tí mo fẹ́ bá tó sá lọ. Ní ìran mi, mi ì ní ọmọ kọ́ máa sáré.
Kí ló ń jọjọ? Ẹ má gbé wọn torí kí nǹkan tó ṣẹlẹ̀, ìròyìn ṣé ìròyìn wọ́n máa ń yí ọwọ́ fẹ́kùn pàjẹ́ ni.
Ní kíni? Ọmọ tí ò bá gbọ́rọ̀ sí ìlẹ̀rù tí ṣe fẹ́ kùn pàjẹ́, mo lè mú lọ́nù sùn ara mi. Tàbí má lè fún gbogbo tó bá lè pàjẹ́ ọ pàjẹ́.
Àyọ̀ká, ìgbà mi lọ, ibo lọmọ mi wà? Ibo lọmọ mi wà yóò yọnu.
Ṣé wọ́n lọ jẹ́ máa ń sí mi ni? Àbí sọ ọmọdé yẹn tó ọmọdé yẹn bàjẹ́ èrè lọmọdé yẹn máa bá wí tí máa gbọ́ ẹ̀ lẹ́nu ọwọ́ alẹ́ gbọ́ sá lọ ń gbọ́ tó lọ lọ́wọ́.
Èmi mo jìyà lé lórí o. Èmi mo ọdún ìyà tí mo jẹ lórí Àyọ̀ká, ẹ bá mi wá jáde.
Ẹ lọ, èmi ò jẹ́ nǹkan kan.
Ìyá rẹ̀ yín jẹ.
Èmi jẹ́ nǹkan kan.
Ìyàwó rẹ̀ jẹ. Ṣáàjọ wọlé mọ rúùmù ni.
Bàbá yẹn olùkọ́ olùmù, èmi kọ́ mọ̀ra jẹ kọ́ jẹ́ ń padà, àbí ó jẹ́ ọba sínú rẹ̀ ọ̀pọ̀ tàlájọ ní bọ́ọ̀lùmù.
Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ bí mo ṣe ń bọ̀ ràbí ọmọ mi dà. Ọmọ mi dà.
Lọ́wọ́ náà pẹ̀lú tí mo wọ̀ wá.
Ẹ dìde. Ẹ bá mi wọ́n mi.
Má jẹ́ ló bí mi o, mo wọ olóbi kùn mi lọ tẹ́tẹ́ lé wá gbé.
Ẹ ṣàánú mi torí Ọlọ́run ẹ bá ẹ lọ.
Nígbà bá jẹ lọ. Ṣé kó ọkùnrin jáde wà? Ẹ̀ ń bọ̀ sílẹ̀.
Ah, pásítọ̀.
Ṣó ẹ ti rí báyìí sí i wípé ẹ̀yin fúnra ara yín lẹ fọwọ́ ara yín fa nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀yin lẹ lé ọmọ inú yín jáde, kò dẹ̀ dára. Ẹ ò gbúdọ̀ lé ọmọ tẹ bínú jáde síta. Kódà ọmọ téèyàn ò bí gan, èèyàn ò gbúdọ̀ lé jáde síta. A lè bọ́mọ wí, ṣùgbọ́n nínú ìbáwí a ò gbúdọ̀ lọ́mọ jáde síta. Ẹ wo òru yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ń rìn lọ́gànjọ́ òru, ọ̀pọ̀lọpọ̀ àlùjọ̀nnú ló ń rìn káàkiri tó ń wábi tó máa bá sí. Ẹ wá lé ọmọ síta, ó wà lábẹ́ igi, ẹ̀mí kẹ́mi bá wọnú ẹ̀, òun ló fà á ìrìn àjò yìí. Ẹ̀yin lẹ fà á o, kò dára rárá.
Bàbá ẹ̀ ló fà á.
Èmi mo fà á, kọ̀ọ̀kan yẹ, èmi mo fà á, èmi mo fẹ́ bọ́mọ wí, mo lọ́mọ mi dáta, àyànnú sọnù lé ọmọ mi lọ́sọ̀ ayé rẹ̀ di duplex ti ń gbé.
Ẹ wo pásítọ̀, ẹ jọ kí ni a lè ṣe tí ẹ̀mí burúkú yẹn á fi kúrò ní ara Àyọ̀ká tọ́mọ mi máa padà jẹ́ ọmọ gidi?
Ẹ fọkàn yín balẹ̀, nítorí wípé Bíbélì sọ wípé tí ènìyàn bá ní Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti bá tiẹ̀ lọ, Àyọ̀ká ti dẹ̀dá tuntun. Àbà Àyọ̀ká ti dẹ̀dá tuntun, ẹ̀mí Ọlọ́run ti ń gbénú ẹ̀, ó ti dọ́mọ yín gangan. Àmọ́ ẹ̀kọ́ ọbẹ̀ ní kẹjẹ́ ká múlò wípé a ò gbúdọ̀ lé ọmọ jáde lọ́gànjọ́ òru. A lè bọ́mọ wí. Ẹ ṣe kí ni ẹ bá wí kẹ́ ẹ dẹ̀ mú sínú ilé, ẹ má lè jáde.
Olùsọ̀ngbìyàn ọ̀yà wèrè yẹn a tún gbọ́dọ̀ bọ́mọ wí mọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tó bá rí ọ̀sẹ̀ láyè mo fi kọ́ Jésù, ẹ̀ṣẹ̀ rẹ̀ wà láǹtí Jésù wá kójọ kìnìún àná ó ti kó lọ. Ah, mo fi lẹ̀.
Mo ò ní ká má bọ́mọ wí.
Mo ti ẹ̀jẹ̀ dá.
Wọ́n ní ká má lè síta lọ sọ.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mo fi kọ́ Jésù la.
Ẹ má jà, ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹ bá ọmọ wí, ṣùgbọ́n ẹ ò gbúdọ̀ lọ́mọ síta, kò dára.
Pásítọ̀, ẹ ṣeun, ẹ máa ṣeun.
Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, ara ló sọ̀rọ̀ fún mi. Kò ṣe kọlù, kò ṣe báwí, kò ní bẹ̀rù o. Àyọ̀ká o, alágbára. Kò sẹ́ni tí ò lè báwí, kò sẹ́ni tí ò lè bájà o. Àgbàlagbà ọjọ́ lójú o. Ẹnu ọ̀ka nílẹ̀ tilẹ̀ tókò. Abámọ̀dé jà o, abárúgbó jà o, kò ní bẹ̀rù ènìyàn o. Àyọ̀ká ni o nílé lóko. Kò sẹ́ni tí ò mọ̀, kò síbi tí a ò ti mọ Àyọ̀ká o. Àyọ̀ká o, alágbára. Àyọ̀ká o, alágbára ni.